Fati.
أعوذ بالله من الشيطان الرجيم.
بأجين أوجي يا إلهي وأوجي
وعوجي
ويا جلجلو بالإجابة الهلس بأجين أوجي جل موت جلاله جليلا جلا جليل
جمع تبارجت.
ثلث عصا ثلاث عصا صففت بعد خاتمه.
Ibi táwa yìí kì í ṣe ibi tí wàá sọ kan tí wọ́n á ní wo bẹ̀ dáadáa o.
ثلاث عصا.
O lè máa wò wọ́n bí ẹni pé gbogbo tí ó mí ọ̀dọ̀ wọn ló wà o.
أبقاكم الله.
صففت بعد خاتمه.
Mo láti bẹ̀rẹ̀. Jẹ́ sálásùn ní asán.
ثلاث عصا صففت بعد خاتمه.
Iṣẹ́ bàbá àlàní.
على رأسها مثل الصيام تقومت.
Wọ́n bá bẹ ṣe fíìmù kádàrá ilé ayé. Ẹni tó ti ṣe fíìmù tí ayé ti wo tiẹ̀ ní wàá lọ́wọ́ tiẹ̀.
أبقاكم الله.
Tó bá dá ṣe fíìmù, báyọ̀ yóò tí wo fíìmù tiẹ̀ rí. Wàhálà tí wàá ṣe ni pé wàá ṣe wàhálà kí wọ́n wò, wàá wá ṣe wàhálà kó dùn.
Ó sì wọ́n láti kí wọ́n fi pẹ́. Ó tún wá ṣe wàhálà kó dùn.
Ẹnjìníà, ẹnjìníà.
Ẹnjìníà tó sùn.
Ọ̀rọ̀ bàbá ńlá wa dákun.
Wàmí mú tàmísù.
Wọ́n ṣe.
Abutaru summa zulami. Wàmí mú tàmísù. Abutaru summa zulami.
Ó máa gbígbà tó lè ní tọ̀mí sùn tẹ́lẹ̀ yóò di nǹkan mi. Wà mí mú tọ̀mí sùn.
Wàmí mú tàmísù. Abutaru summa zulami.
Tí ìbá ṣe kú gbà mí.
وفي وسطها بالجرتين تشركت وأربعة
Àdìbàtàn.
مثل الأنامل صففت تشير إلى الخيرات والرزق جمعت.
Sórí gbogbo táwọn wí yìí, bàbá àlálà ń kí o. Wọ́n wí kankan lẹ́yìn ni.
واو شكيك ثم واو مقوس
Wọ́n ṣe ń.
كأنبوب إجاب من السر التوت.
Bámi ṣàpèjì ń tẹ́ wí ni mò ń tẹ̀lé o.
وآخرها مثل الأوائل خاتم هما سيار كانوا وللسر قد حوت.
Àti mú.
نرد بك الأعداء من كل وجهة
Ẹ wí dáadáa.
وبالاسم ترمي من
من البعد بالشتت.
فأنت رجائي يا إلهي
Ya ilahi.
وسيدي.
ففل اللمي
الجيش رام بجلت.
فهذا هو اسم الله.
Bámi àlíbà. Ó ní fàhádà.
هو اسم الله جل
جلاله.
Ìlà
أبقاكم الله.
Ní agbára Ọlọ́run níwọ̀n bá aṣẹ́jú 10 táwọn fi jọ sọ̀rọ̀ láàrin ara wa. A sọ fún wa pé a lè sọ ní bàbá làgán wọ́n lè fẹ́ jáde sí wa.
وأسماؤه عند البرية قد سمت.
Wàá sọ pé bíyà bíyà ẹ̀ wàyà ayú in tẹ̀lé mi báwọn.
بياي ويايوي.
Wàyà khayra ba'zihi.
ويا خير باسي.
Wọ́n ní wàyà man lana arzaku min judi namat.
ويا من لنا الأرزاق من جوده نمت.
Ẹ̀yin ẹnjìníà, ẹ jẹ́ kí n rí ojú àwọn tí wọ́n wà fún mi network.
أبقاكم الله.
Kò sí tó ń pè ní àyè wa, kò sí ọ̀rọ̀.
Ìwà.
N tó fẹ́ sọ ni ò sílẹ̀.
Kò sí tí ń jẹ́ pé àyè wà kò sọ̀rọ̀. Ìtẹ́ ìyẹn fẹ́ sọ ni òsínlẹ̀ bí ẹ bá ti ń para àrò báwọn.
Ibi àyè wà, ọ̀rọ̀ wà.
Níbi táwa yìí, àyè ń bẹ, ọ̀rọ̀ náà sí wa.
Tí n tó bá gbọ́ bá ti yọ ọ dìde, ìwọ́n déédéé ń tọ́ gbọ́ tí ó sùn ọkùn sí bí.
Tó bá ti gbọ́ tẹ́lẹ̀, tó bá ti yí ọ, o lè máa lọ lé.
Ó lè dìde. Ṣùgbọ́n ó sú wa. Irọ́ irọ́, ibi ìkọ́ ló ti gbọ́ yẹn.
Ibi kọ́ ló ti gbọ́ yìí o.
Ẹni tó ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn láṣẹ pé ìwọ ni kó o múra láti gbà lágbà pé sọ̀rọ̀.
Ẹni tó ṣiṣẹ́ yẹn láṣẹ pé ìwọ ni
Ẹni tó ṣiṣẹ́ ti ṣe láṣẹ pé.
Ẹni tó ṣiṣẹ́ ó ti ṣe láṣẹ pé ó ti parí iṣẹ́ rẹ̀.
Ìwọ ni kó o gbà á lágbà pé.
Ìwọ ni kó o múra kí wọn náà gbà pé o wọ́n gbà láàbọ̀.
Àwa náà ṣàfáàrí sọ pé kì í ṣe bí bàbá là. Dáhùn.
Àṣẹ àbọ̀ yìí kì í ṣe ti bàbá àgbàlá.
Kì í ṣe kókó sáfà ńlẹ̀ yìí níjọ́ tí wọ́n ti níjọ́ tí wọ́n ti kọ́tọ́ bí wọ́n ti ń ṣàfà ńlẹ̀ yìí. Àfa gan-an ó pọ̀, àfa púpọ̀ ó wà, àfa jù wọ́n pọ̀, ṣùgbọ́n àfa bàbá àlá ni òde kò.
Àbá bàbá àgbàlá ó ní òde kò.
Gbogbo òlu ló ní tó fi ń gbéraga. Tí làbá fẹ́ gbéraga, tẹ́ ẹ̀ bá ti fi orúkọ bàbá àlá gbéraga, kò sí nǹkan kan lẹ̀ mọ́.
Tẹ́ ẹ bá ti fọ́kọ bàbá náà gbéraga, kò sí nǹkan kan lẹ̀ mọ́.
Àádùn wọn gbàgbé ẹ̀, wọ́n ti chíjì yẹn.
Wọ́n ti kọjá báwọn.
Wọ́n ti chíjì orúkọ yẹn. Ọmọ bínú pé ó ṣe já wọn ni, ọ̀ lè bínú pé kò ní já wọn mọ́.
Ọmọ afúdílẹ̀ lè àríjáù ilá àríjàlùhà.
Ìlà ti tóbi ti pẹ́. Wọ́n ti kọ́rùkọ ọ̀la sínú ìwé ìrántí lọ́jọ́ tó ti pẹ́. Wọ́n àkọ́ forúkọ àfàsí. Ó
Ọmọ afúdílẹ̀ lè àríjáù ilá àríjàlùhà.
Wọ́n ti ìlà wà nínú ìlú tí Yorùbá mọ̀ pé ìlú ni, ṣùgbọ́n kọ́ kí àfa mọ́lá òun ní o pọ̀.
Wọ́n pe àbá àmọ́lá ní ọ̀pọ̀.
Mo fẹ́ lọ ṣe o. Káwa ní ẹ lọ máa fa àwa nílà, wọn ò kì í kà á kún, ṣùgbọ́n níjọ́ tí wọ́n rí alákòóní yìí, wọ́n gba ìlà làfà.
Níjọ́ tí wọ́n rí alákòóníyì alákòótán, wọ́n gba ìlànà bá.
Ó pọ̀ ní alákòóṣe kí ni?
Alákòóníyì alákòótán.
Èmi fún wọn ní 2,000 lọ́wọ́ mi.
Akramakumullahu al-karim.
Ó máa bá àlà wọnú. Ọ̀ fún 1,000. Ó pe bàbá àlá ní alákòóní alákòótán.
Níjọ́ tí wọ́n mọ bàbá àgbà ńlá ní alákòóníyì alákòótán. Allahu akbar.
Gbogbo òlu ló ní ntọ́ lè sọ pé ànírú ẹ̀. Tá a bá rí lágbájá lè fi wé, ṣùgbọ́n ẹjẹ́ àwọ̀ ẹlòmíì ká fi wé bàbá àlá ní òpọ̀.
Ẹ̀jẹ̀ àwọn ẹlòmíì ká gbé bàbá àgbà ńlá ní ọ̀pọ̀.
Wàá má fún dídà lè àjá.
Wàmà fúdílà lè àríjáwù ilà àríjàlùwà.
Wà ilá.
Wà ilà fàlà fọdílù ìtúrí
على تربي.
Nígbà tí a wọlé, mo rí bí gbogbo ayé Tí ń dìde kí bàbá wa Khalifa àti gbogbo àwa kúlàfà tá ń jẹ́ ẹ̀jẹ̀ lára bàbá. Mo wá wòye pé tó bá jẹ́ pé kọ̀ǹdọ́tọ̀ ló bí yín, ṣé gbogbo ayé máa dìde kí yín báyìí?
Tó bá jẹ́ kọ̀ǹdọ́tọ̀ ló bí yín, ọlá tẹ rí yìí, ṣẹ́ rí báyìí?
Ẹ fẹ́ lọ tọ̀ gbogbo àdìde, ẹ tún bọ̀ gbogbo àdìde. No, kádàrà wa kan ò farabalẹ̀ débi kádìde fún yàn.
Kádàrá àwọn kan ò farabalẹ̀ débi ká tún máa dìde.
Ṣùgbọ́n tí ń gbé yàn dìde lé ní lára la fi dìde.
Allah. Kódà bójú tún rọ̀ bẹ́ẹ̀ lè tó àtúnṣe yín lọ.
Eré pákọ́ ni wọ́n fi bí yín, ṣùgbọ́n eré sísá ni wọ́n fi bí yín.
Eré pákọ́ ni wọ́n fi bí irú yín. Eré sísá ni wọ́n fi bí yín.
Ẹni tó bá wá bí tí o bá ti kí yín kó gbẹ̀nu ẹ̀ sọ̀rọ̀ kó má ṣàfàmọ́.
Ẹni tó wá ibi tí ọba ti kí yín.
Ní sùúrù, ní sùúrù, ìlú ìjìnà tá yẹ kó sọ pé ẹ̀ ń sáré bọ̀ mẹ́.
Allah.
Nílá ọ̀rọ̀gún.
Ìlà ọ̀rọ̀gún.
Nílà.
Lùtú àkọjá kírun tó wà tó máa bèrè pé bẹ̀rẹ̀ lọ.
Allah.
Èyí wàá mọ gòkè lọ tíhun-tíhun.
Wàá dẹ̀ máa gòkè, wàá dẹ̀ máa rí pé títí dẹ̀ ń dókè mọ́ ẹ lọ́wọ́. Máa mọ bó ṣe wulẹ̀ kó tóbi tó, bàbá ìlàdẹ̀ wà nínú yàrá, ó dẹ̀ pé ogbà ayé ọlọ́dẹ̀dà lónìí gbàgbà.
Allah.
Àwọn tó wọ́n lórúkọ Ọlọ́run tí wọ́n lọ́wọ́ àlàyé níjọ́ yẹn, Ọlọ́run kò gbọ́ tí wọ́n ní. Bí a jí ní àwùjí.
Bí a jí ní àwùjí.
Yá ìláyí.
Yá ìláyí muhawwaji.
Ẹ wá fẹ́ pàpà kan sójú agbo yìí kó a máa sọ pé nínú Asmaul Khamsa tó bá ti sọ mí wọ́n mọ̀ gba lẹ́nu ni.
Wáyà jàlìjàlùtì bílí ìjàmbá ti alhalat.
Alákí bàbá àlá gan. Bàbá àlá ní tí wọ́n lo tó ń lo láìfù tí gbogbo ayé gbóhùn wọn nígbà tí ò sí social media. Àwọn tó máa wọ kálù àti wọn pọ̀ lọ́hùn Ọlọ́run dẹ̀ dá wọn ní gbangba. Bàbá àlá ní jálàbí ní l'Amẹ́ríkà nígbà tí ò sí fóònù. Tí gbogbo olùwà proud pé àwọn náà ní báyìí, àwọn náà ní báyìí, àwọn náà ní báyìí. Ọmọ láti màá ti lè fi bàbá àlá proud kó ònú ìlú yẹn sọmọ ìlú ìmọ̀nù. Gbọ́ má bínú pé kì í ṣe dáàdi wa, bàbá yín náà nù. Àìmọye yẹn ní máa ń bímọ tí ò kì í sọmọ ẹ̀ tí ò ní sọmọ ẹ̀ ní ọmọ. Àbójúgbàgbé ànábì náà ni. Ọlọ́run tún sọ fún ànábì náà, ànábì Ọlọ́run ó ní asa ìnáwó lẹ́yìnsà mí ní àmàlíkà. Ìnáwó lẹ́yìnsà mí ní àlíkà. Eléyìí o kì í ṣe iṣẹ́ gidi o. Ó ní amalun ghayru salih. Iṣẹ́ yìí eléyìí tó ń wò yìí yìí ò dáa. Tó bá ti béèrè pé ṣáà dáàdi yìí bí mi lọ́wọ́ rẹ̀, ìwọ náà ń bú, kì í ṣe bàbá yẹn.
Tó ti bẹ̀rẹ̀ pé ṣé dáàdi yín tún ní mí.
Ìwọ náà bú, Kì í ṣe bàbá yẹn.
Ìwọ náà bú o. Kì í ṣe bàbá òun.
Wọ́n ní ẹ̀kọ́ ìkòkò dúdú, inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde, wọ́n bú ìkòkò ni. Tọ́ba tó wá ní nínú kòkò funfun lẹ̀kọ́ dúdú náà tó ti jáde, wọ́n ti bú ìwọ tó jẹ́ ẹ̀kọ́. Nítorí pé tó bá fi lè mú ìkòkò dúdú tó bá máa produce nǹkan, tó bá ti lè produce nǹkan funfun, bàbá tó bí mọ ni ò dá, ọmọ nìkan ló wà òkè.
Allah.
Ìtumọ̀ ẹnu. Tọ́ba ní inú kòkò funfun lẹ̀kọ́ dúdú ti jáde, bàbá tó bí wọn ni à ń kí, àwọn ọmọ ò ṣe kí. Ṣùgbọ́n nígbà tá a dé ìlà la rí i pé inú kòkò funfun lẹ̀kọ́ funfun ti jáde.
Wáyà jàlìjàlùtì bílí ìjàmbá ti alhalat.
Ìlú táyì tí ń rìn tẹ́tí yan tí gbogbo nǹkan ti ń dà tó ti ń dà fún yìí. Bàbá àlá ní pírọ́blẹ́mù lórí ẹ̀ lákọ̀ọ́kọ́.
Allah.
Ìlú tó di tí wọ́n ń kọ́ sukùl dé yìí, kó tó di sukùl wọ́n ti sú wọn. Wọ́n kàn fa bàbá ò faramọ́ kí wọ́n sú àwọn ni. Ọmọ yóò sọ̀rọ̀.
Bàbá àfọlọ́mọ kí wọ́n sú àwọn ni.
Nítorí pé ó di skul lẹ́nìí.
Nítorí pé ó di skul lónìí, ó di iléèwé.
Torí pé wọn ò faramọ́ kí wọ́n sú àwọn lánàá.
Nítorí pé wọn ò faramọ́ kí wọ́n sú àwọn lánàá ni.
Fún máìkì.
Allah.
Náà.
Ẹnjìníà, jẹ́ kí máìkì yẹn kó máa ṣiṣẹ́ dáadáa.
Náà.
Ibi ìkànnì wọn ti máa sọ̀rọ̀ tó wà ní máìkì ò dáa. Èébú gbogbo ayé ni, kì í ṣe èébú bíi nìkan.
Ìyá kò mọ̀ lọ.
Àwọn tí wọn tó wọn pákéjì ẹ̀. Eva water, omi gidi ni.
Omi wo ló tún tẹ̀lé? Dámilóhùn máa ọkọ̀ yóò.
Next to water.
Next two omi gidi ni. Akwadana omi àlùbáríkà ni. Ṣùgbọ́n torí pé wọ́n fi ọmọ rí dé tí wọ́n ń tà nínú mọ́ọ̀lù lójú lálùbáríkà, omi ògì wà ó wà òkè jù gbogbo wọn lọ.
Omi òkè ńlá àǹfààní ju gbogbo wọn lọ.
Omi ògì tó ń pè lómi kan omi dùn ó wà òkè ju gbogbo ló ṣiṣẹ́ jù wọn lọ, ṣùgbọ́n torí pé wọ́n ta níbi tí ayé ti mọ́ lọ.
Wọn ò tán níbi tí wọ́n ti ń ṣàpọ́nlé nǹkan.
Wọ́n fún packaging.
Wọn ò fún pákéjì.
Ìtọ́ àlẹ́ yìí tóbi tayọ kẹ́ ẹ máa wòran. Bàbá yẹn tóbi jù. Bàbá yìí láti ṣe Ibrahim pọ̀.
Radiyallahu ta'ala anhu.
Kì í máa ṣe wòlíì ní tọ́sibítù bọ́ọ̀lù mọ̀ bí yìí. Kì í máa ṣe gbé ẹlẹgbẹ́rún mọ́ máa kúnlẹ̀ fún un. Kì í máa ṣe gbéraga. Ẹ̀yin náà kóra yín jọ ẹ wò ó. Ẹni tí a bá ní pé ń tọ̀ lára ẹ̀ òkúnlẹ̀ tó ti yẹn ẹ má ti dún kúnlẹ̀.
Ẹ má ti jú kúnlẹ̀.
Èwo làrọ́jú máa kúnlẹ̀? Ẹ bá àwọn bàbá wa ṣe ṣe nù. Àwọn ni wọ́n lè ṣe bá wọn. Àsìkò yìí ò faramọ́ ká kúnlẹ̀ fẹ́ tí ò yẹ. Ọmọ yóò ti sọ̀rọ̀.
Àsìkò yóò fara wọn ká máa tẹ kọ̀kọ̀ fẹ́ tí ò yẹ.
Bàbá àlefà yẹn ni mo ń kí o. Ibi ìtayà kọ́ máa ṣe pé mo kí àbá alágbájá, mo kí àbá alágbájá, èyí ò ní rọ̀rọ̀ sọ. Ọ̀pọ̀lọpọ̀ tó àbí iná ló kúnná ló wúwo kan. Kódà tó bẹ nígbà ròdì ẹlòmíì ò mọ kò mọ́ wọn. Déédéé tó gbé wà nàánà ó gbé pàdé. À ń sọ̀rọ̀ bàbá àlàwọ̀ náà sọ pé ó lájú. Àìdí àtọ́ fẹ́ ní ẹwà kó dádì ẹwà ni.
Láti ẹni kó wá dìfẹ́ǹdì ẹ̀.
Ẹ tó fẹ́ fi kílèmù yẹn pé wọn náà tóbi yẹn dáàdì ẹni ká kọ́kọ́ rí sáà náà wúlò níjẹ́ tó bàbá àlàó sunkún. Bàbá Mọ̀lánà Sayyidi Ali Cisse.
Sísè radiyallahu ta'ala anhu.
Wọ́n wọ̀lú. Bí wọ́n ti wọ̀lú, wọ́n ṣàlejò wọn lọ́wọ́ náà bá rí bàbá làmọ́. Ah, bàbá Sayyidi ní àìnà Ibrahim náà bá wọ àwọn àbárí wọn láàrin 6 hours náà fúrí bàbá wọn kú wọn sọnù. Nígbà tó bá padà rí bàbá, Allahu Akbar.
Allahu Akbar.
No, má ṣàdúrà fún ẹ máa kó máa gbà ó tó o bá ti sunkún fún wọn tẹ́lẹ̀.
Tó o ti sunkún fáwọn ọmọ ẹ tẹ́lẹ̀.
Má retí kó máa ṣe rere. O fara gba náà fọmọ, o lè fara gba ìyà fọmọ. Ìwọ náà lúwà náà tó má dẹ́sà pé kọ́mọ tó jogún máa jọgbọ̀n. Kó tó bá jẹ́ pọ́gbọ̀n ló máa jẹ, wàá tún padà jẹ ìgbọ̀n.
Tó bá jẹ́ pé ọgbọ̀n ló jẹ, ó tún padà jẹ́ ìgbọ̀n.
Bàbá wa nílà wọ́n wà lórí kẹ̀kẹ́ láyé jọ̀hún tó yẹ pé tó bá wà ní iná máa ń tàn. Kẹ̀kẹ́ tó yẹ pé tó bá ti wà nígbà yẹn, òun ní iná wájú ẹ̀ máa ń tàn. Òun ni wọ́n ń wà tí bàbá sẹ́yìn fi rìnà fún 6 hours.
Allah.
Wọ́n wá ń bèrè wọn wà wọ́n wà mọ̀ mọ̀ dáhùn torí tó bá ti dáhùn bàbá sẹ́yìn ò ní rìnà mọ́.
Allah. Allah.
Nígbà tó tó wákàtí 6 náà wá náà ṣẹ̀ wá wà kárí à ibo la wà wọn náà wọ́n ń wa kẹ̀kẹ́ kí bàbá sẹ́yìn lè mọ ríran ni. Bàbá sẹ́yìn wá ní torí kí n lè bá a mọ ríran wọn ni ẹ̀ á jẹ́ pé gbogbo ayé ní òrìwọ̀ náà.
Akbar.
Salamun ala al-Madina min ulamaina.
Kọ́mọkọ́mọ sàlámù ní aláìbá.
Salamun ala al-baqina min khulafaina.
Bàbá wa ń wa kẹ̀kẹ́ fún wákàtí 6. Ìwọ náà béèrè àwọn tó bí ṣé wọ́n ṣe mẹ́fà ní Ọlọ́run rí? Alàlìbá kìínà.
من علمائنا سلام على الباقين من خلفائنا.
Sàlásù ní asán.
Sàlásù ní ẹ̀sọ́ súbì fàtí bàdà.
Khatimi.
Alára sí à.
مثل الصيام تقومت.
Wàmímù.
Wàmímù tọ̀mísù.
Abutaru.
Abutaru summa sullami.
وفي وسطها بالجارتين تشركت. وأربعة
مثل
مثل الأنام صففت تشير إلى الخيرات والرزق جمعت.
Mo fẹ́ káwọn àyíká ojú ni o.
وهو شقيق ثم واو مقوس.
Ṣé o sàká àbótító ni ọ̀rọ̀ bàbá àlátayọ pé ẹja sọ́wọ́n bàkà wá dákẹ́, ó pọ̀ jù.
Bàbá jù bá ń lọ.
Ó pọ̀ parí.
Bàbá tayọ ẹni Ọlọ́run tí ò dẹ́kọ̀. Wọ́n yìí ṣe ni Ọlọ́run lókè nìkan.
Wìláyà lómi, wìláyà lókè nìkan ni wọ́n dẹ̀ máa rọ, wọ́n dẹ̀ máa rọ ọ̀rọ̀ wọn jẹ, yóò wọ́n jẹ kúlù ẹ̀ jẹ́jẹ́. Ṣùgbọ́n wìláyà bá gbà Sheikh Ibrahim Alakuri yìí.
Radiyallahu ta'ala anhu.
Ẹ jẹ́ ní sùúrù, ó fẹ́ joyè wọn bọ́ ọdún, ó yẹ ó ti mọ̀ pé ìyẹn ò ní túmọ̀ nìyẹn.
Ọbẹ̀ ìjọyè wọn ọba dùn ún. Oyè wọn láǹfààní gidi nu.
Níjọ́ tí wọ́n fẹ́ jẹ Khalifatul Khulafa ní Tijaniya fún gbogbo Ọ̀ṣun, àwọn mẹ́rin ni wọ́n mú níjọ́ náà. Àwọn tó kù satisfà, àwọn míì náà tó ń wọ ẹlẹ́ẹ̀kejì. Torí dáàlì méjì náà ló jọ wá lójú ilẹ̀ Yorùbá, dáàlì duwa wà dáàlì ẹlẹ́ẹ̀kejì. Àwọn kejì, àwọn tó kù náà mú kejì. Ṣùgbọ́n nígbà tí bàbá Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar. Eré tí ó pọ̀ ní òjẹ́ kóníkálukú débi tí ń lọ.
Eré tó pọ̀ ní òjé kálukú ó débi tí ń lọ.
Mélòó ni tó fẹ́ mú tó àfi pàdé àwọn ẹni Ọlọ́run?
Mélòó ni tó fẹ́ mú?
Mélòó ni tó fẹ́ pè tó àfi débi tí wọ́n sọ? Tó o bá fẹ́ débi tó o dé rí, ẹni tó mọ̀ bẹ̀ ni wọ́n mú ẹ dání.
Tó bá fẹ́ débi tó dé rí, ẹni tó mọ bẹ̀ ni ó mú ọ lọ́wọ́. Kódà tó bá ń pè bá ọ bá àwọn èèyàn nulẹ̀ tí wọ́n ti fi ùsùlù.
Sọ gbọ́rọ̀ kó jẹ́ pé orúkọ Ọlọ́run fẹ́ máa pè, kó jẹ́ bá bá ló fẹ́ máa sọ, àwọn kan ti wùsùlù ẹ̀ wájú. Kódà kó bá jẹ́ jíìpù, àwọn kan àtọ́ ti ṣe tọ́nà ti rí. Tó bá fẹ́ mọ tá à ń sọ, lọ wo ìsinmi tí wọ́n ń pè ní Asmaul Bata. Tó o bá rí yẹn, lọ wo ìsinmi tí wọ́n ń pè ní ṣé ìjàkàzíṣù bátìnù lè bàwá àtìní. Ṣèbí inú ilé Ọlọ́run la wà yìí, ọ̀dọ̀ tí wọ́n ṣe wàhálà orúkọ Ọlọ́run láti wà yìí.
Hayyakumullah.
Tó o bá wá tún rí yẹn náà, lọ wo ìsinmi tí wọ́n ń pè ní Allahu bá ń fàlájù.
Maulana.
Inú ilé la wà yìí. Tó o bá rí yẹn náà, lọ wo ìsinmi tó ń pè ní Allahu, ìsinmi kan tó ń pè bẹ́ẹ̀. Tó o bá mọ̀ báwọn náà, ọ mọ̀ ní mọ̀sálásí Ìmámù Gazali. Tó o bá mọ̀ báwọn, wọ́n tún pè ní kanzu dúnìyà. Tó o bá mọ̀ báwọn, wọ́n pè ní kanzu kulli shay'in.
Wàhálà ṣàkíkù.
Tó o bá mọ̀ pé tá à ń sọ látàrọ̀, lọ wo ìsinmi tó ń pè ní Alifati Atil Kubro bí ismi jẹ́líjàlúùdì. Tó o bá mọ̀ tá à ń wí, lọ́ra tíra kan tó ń pè ní Shamsil Ma'arifil Kubro li Sheikh Ahmad Ali Buni.
Fàáza huwa simullahi.
Fa'aza.
Huwa simullahi jalla jalaluhu. Wa asma'uhu indal bariyati qad samat.
Bàbá ṣe sàká, mo bá kí ogo yín o. Bí mo ti wọ̀ lù yìí ni bàbá ò ti fi mí lọ́rùn lẹ́ látàrọ̀.
Allah.
The only thing tí wọ́n kàn nídìí ni pé ṣé fóònù tó mú dání ṣó máa ní nẹ́tíwọ̀kì?
Ọ̀kan lọ fóònù ní ìjọ ní nẹ́tíwọ́ọ̀kì.
Gbogbo èèyàn lu MTN, wọ́n sọ pé kò sí ẹnu lásìkò yìí. Ẹni wọ́n ní ò ní nẹ́tíwọ̀kì, nẹ́tíwọ̀kì wà káàkiri. Bí mo ti wọlé, nẹ́tíwọ̀kì yẹn ti dé. Bàbá ò fi ọrùn yìí lẹ̀ débi pé kéèyàn ráyè sinmi.
Allah.
Wọn àdẹ̀ kí ń bá òpònú rìn. Ẹni tí wọ́n bá rí tán bá rí iná lára ẹ̀ ni wọ́n máa ń plọ́ọ̀gì ẹ̀ mọ́.
Ẹni tí wọ́n bá rí iná lára rẹ̀ ni wọ́n máa ń plọ́ọ̀gì ẹ̀ mọ́.
Ó wọlú ó sùn, ó rí nǹkan kan. Ìwọ kọ́ ìlú yẹn kọ́ ni ò yanjú, ìwọ ló yanjú mọ́. Tó o bá tẹ̀ nínú nǹkan kan, ò wá nínú àwọn àbábílà.
Bákúmúlọ́rù.
Sọlá promise ẹ̀ kókò sí ni. Àwọn ummuhatul barara.
Wala sharara.
Ibi tí mo ti lọ, wọ́n fẹ́ jẹ Khalifatul Khulafa. Ibẹ̀ yẹn ni wàá ti mọ̀ pé onídìí olùgbọ̀wọ́. Kì í ṣe lèkélèké ló tóbi, màálù tó kù ló fà á.
Abẹsẹ̀ wẹlẹ́njẹ́ wẹlẹ́njẹ́.
Onídìí ẹni tí ó mú ọ débẹ̀.
Wọ́n ní
Abẹsẹ̀ wẹlẹ́njẹ́ wẹlẹ́njẹ́.
ó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, lẹ́kẹ́lẹ́kẹ́ lóhun, ẹlẹ́sẹ̀ wọn náà jẹ́ lóhun o, ṣùgbọ́n tó wúwo lòun lọ́mọ́.
Tó o bá fẹ́ tóbi, ẹni tó tóbi ni kò bá rí o.
Wọ́n bá sọ kò lékelèké ó jẹ gbèsè màlúù.
Tó o bá wá rí i pé bọ́ ọ ti fẹ́ lọ láìfẹ́ kò pè é tí má rò dáadáa, ibi tí wàá ti mú ni wípé ṣé ẹni tó fẹ́ bá rìn ó wà òkè, tí ò bá wà òkè, tó o bá tẹ́lẹ̀ lọ́kùnrin fóbìnrin tó sanra.
Ọ̀gbọ́n báyìí.
Tó bá máa bímọ fún ẹ, ábí tó máa wà mùtàwásì, ṣùgbọ́n kí wọ́n gbẹ kí àwọn náà gbẹ tábà bímọ sọ̀rọ̀ báyìí lẹ́mọ̀ bí.
Allah.
Tó bá sì kúrú tíyàwó náà kúrú, tẹ́ bá bímọ ẹ máa retí dùáfù. Wá aburú tó máa ṣe tó máa ṣe ọkùnrin kí wọ́n kún kíyàwó rẹ̀ ó kún, tẹ́ bá bímọ pọ̀ jù àánú lẹ́bi.
Pọ̀jù àánú.
Yìí tí ọba àgbà nílànà òun ni wípé wọ́n ní alátẹ̀rọ̀gọ̀dì tó dá ọkọ̀ dúró lọ lọ́sìsì.
Oh, Allahu Akbar, ìlú òkè ká wà yìí.
Ìlú òkè ni wọ́n mọ̀. Wọ́n ní àwọ̀lù. Sọ bẹ́ẹ̀.
Àwọ̀lù.
Sọ pé àwọ̀là.
Àwọ̀là.
Sọ pé àwọ̀lì.
Àwọ̀lì.
Wọ́n ní ẹni tó kájú ẹ̀. Àwọn pèlè wọn pè network. Bámi afẹ́jẹ kàlífà wọlé fàyè. Bàbá abèrè sọ ọ̀fẹ́ ọmọ fẹ́ ìwọ náà fún.
Oh.
So láàfà tó lè kọ̀ǹtró ààrẹ gbèlè wọ. Àti pé nọ́mbà 2 tabaníkà tù wà tọ́lọ́lẹ̀ ṣàfà ni ó tó bá dá wà.
Sáfà ni ó ọlọ́mọdé kúnlé àwọn abèrè àfà ńkọ́.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún.
Ó ní ẹni mo ti sùn.
Ọmọdé akú wọn náà wà fún òde sílé òde wílẹ̀ wà ní ó yẹ kó máa nà ọ́ ni.
Ó ní mi olóògùn gìrì ńlẹ̀ ẹja mi gbogbo jẹ̀mọ́.
À ń sọ̀rọ̀ àfà kì í ṣe tó wílẹ̀ wà ní nìkan. Tọ́ba ni ẹ máa fà jáde kì í ṣe tó bá wọ àlìkémà nìkan.
Oh.
Tọ́ba ni ẹ máa fà jáde kì í ṣe tó lè sọ náwù àti sọ́rífù nìkan. Ẹni tó ń pè láàfà, ẹni tó lè sọ pé òjò tó fẹ́ràn ìmọ̀rọ̀ á lè dákẹ́. No, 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 no. Ẹni tó máa sọ pé òjò yìí tí wọ́n ní kò nírọ̀ yìí máa rọ̀ tádàwọ̀. Ẹni tó lè sọ fún òrùn tó wà níta pé wọlé afẹ́ṣe kan tá a wọlé.
Wọ́n ìdí sàdédé pàṣẹ.
Kìdá ìjẹ́ pé wọ́n máa fi proud láàrin ìgboro ó yá wọlé tó ti sọ́wọ́n mọ̀ gbà lẹ́nu. Òjò rọ̀ mọ́lúdì ó wá ní kì í sáfà ni wọ́n. No, Ọlọ́run ṣe tẹ̀yìn wọn àbọ́lọ́run dún tíárì.
Bẹ́ẹ̀ni.
Kò ní ìtumọ̀ pé torí pé wọ́n ṣe mọ́lúdì òjò wá rọ̀ wá ní òjò bá jẹ́ Ọlọ́run sọ fún wọn pé òun bẹ́ẹ̀ pẹ̀lú wọn ni.
Wọ́n ní òye.
Wọ́n ṣe mọ́lúdì wa ní ìgbà náà wà láì wọn ìtẹ̀ sáfà torí òjò tó rọ̀. Ó dáa oúnjẹ tó ṣe mọ́lúdì tó jò rọ̀ kọ́.
Sọyún.
Ọmọ àfa kú inú ẹ̀ sáfà. Ọmọ ànábì tó kú kọ́ ó wá tí ń jorúkọ ẹ̀kọ́ ànábì. Tí ìbàjẹ́ pọ́nlọ́ tó jẹ́rìí Mọ́ríámọ̀ ìyá Jésù oníṣìnà ni wọ́n mọ̀ pé. Àbí kí n kó jẹ́rìí ẹ̀rí. Ọlọ́run púrúfù ẹ̀ ní wáyé là orúkọ rẹ̀ ò ní kó mẹ́. Bàbá ìlà wa pé bàbá tó ọ̀bẹ ti fẹ́ nù ọ́ níbẹ̀ ni ó ṣe rí. Àwọn tó kù òpàfà àwọn ara wọn ni wọ́n pè. Tó ọba ti láàfà má expect gbogbo tí àwọn tó kù máa ń rí o ò ní rí.
O lè rí.
Number 2, ẹni tí máa ń jèrè àwọn àfa òun lọ tó bá tẹ̀lé wọn pẹ̀lú ọkàn, kì í ṣe ọmọ tó bá bí nìkan. Tí ìbá gbọ́dọ̀ yìnbá bá pé ìwọ tó jẹ́ ṣéwù tó fọ́ ọmọ ẹni mọ̀kádàmù láàrin wọn tó kù. Ẹni kódà àwọn èèyàn sáwọn àlùfáà náà gba mọ̀kádàmù ọ̀nà gbà yẹn náà wà lọ ń kérò wá ìwọ àtọmọ rẹ lẹ̀ yọ yẹn jù. Kí ló kàn ẹ́ pẹ̀lú kó tó máa fún wọn mọ̀kádàmù níjọ́ tó o ti bí ló ti wà ní mọ̀kámọ̀ tí wọ́n gangan wà. Ọmọ ṣéwù tó ń lọ ní ṣéwù mi ń ta ẹ̀yà wèrè ni. Ìwọ ló yà wèrè àbí dáàdi yìí ni ò kájú ẹ̀. O lè lọ kéwù ta gbogbo nǹkan lọ ṣe ń ta ṣùgbọ́n ò ní ní ṣéwù ta tó wá jọ máa fa tó jọmọ wòlíì kẹ àwọn afọ àánà ní ṣéwù tiwa ọwọ́ agbede ìyẹn tó wà lójà ládìí àbọ̀ ní mọ̀kámọ̀ dáàdi yìí àwọn ọmọ wa kẹ áá sọ́ọ̀ jù báyìí náà lọ. Wọn kàn wọ́n pé kì í ṣàwọn alábẹ́lẹ́ ó gbára wa jáde ni àti wọn mọ̀dídí tó níṣẹ́wù mẹ́ta pé àwọn bàbá wa nílà náà níṣẹ́wù wa nílà ṣùgbọ́n tá a bá dẹ́kun àníṣẹ́wù tẹ̀kù.
Àṣẹwò mọ̀rídìí.
Àwọn ṣẹ́wù mọ̀rídìí nìyẹn. Ẹ wọlé ẹ wẹnu ọgbọ́ ẹni tó lè kọ́ńtró gbogbo wa nígbà tí ò sí láyé mọ́ Ọlọ́run ni o, ṣùgbọ́n ó wojú ẹnìkan.
Allah. Ó yẹ kí wọn náà fura báwọn.
Wọ́n pe bàbá àwálù.
Àwọn àpè bàbá wa lù bàbá afẹ́jẹ nǹkan báyìí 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 bàbá ní sọ wù ọ́ ọ́nà wù á ní mo ti fún ọ mo ti yànda ìwọ náà lọ́ bọ́ sí lọ́wọ́.
Oh. Oh.
Ẹni tó láàfáà ló lè pàfáà o. Tọrọ ọmọ kéwú bá dàrú, táàfáà ẹ̀dẹ́ tó dẹ̀ wà láyé. Tí ìbáyé pàfáà lọ bínú sí àfáà rẹ̀ ò kájú ẹ̀.
Tọ́lá ọmọ akéwú bá dàrú, tá a bá rẹ̀ ti bẹ̀ láyé.
Tí kì í ṣe pé àwọn náà ń bínú sí o.
Tí ìsìnkú àwọn náà bínú sí i.
Àfáà yẹn ò kájú ẹ̀.
Àfáàyàn yẹjú.
Èwo ni ó wà nínú ọmọ bàbá alákòní yìí lọ́mọ bíbí? Èwo ló wà nínú ọmọ bàbá alákòní yìí lọ́mọ ìtọ̀ àti ọmọ ìtọ̀ nígbà tí bàbá ń bẹ tí ò make sense, nígbà tí bàbá tó lọ tí ò make sense?
Kò sí.
Ṣèbí nínú non sense ibẹ̀ ni wọ́n ti yọ non, wọ́n ti yọ sense. Níjọ́ tó o bá wùwà gidi, wọ́n á yọ non kó mẹ́, wọ́n á fi sense sí, wọ́n á lọ wùwà ó ní sense. Níjọ́ tó o bá ṣìwà wù, wọ́n á fi non yẹn kó padà.
Ọmọ gẹ̀dẹ̀ nù sọ́nù.
Nínú mistake ibẹ̀ ni wọ́n ti kó nǹkan méjì jáde. Tó o bá ti ṣìwà wù, wọ́n á ní ó ṣe
Take.
Ó ṣe mistake. Ṣùgbọ́n níjọ́ tó o bá wùwà tó o bá make any sense tó wà òkè, wọ́n á fún ẹ ní nǹkan á jẹ́ pé o take.
Allah.
Babalá kò ní yìí wọ́n ewì dáadáa lẹ́yìn ni.
Allahu ta'ala anhu.
Àmọ́ iye wọn lè kojú báyìí lọ.
Allahu ta'ala anhu.
Àbí tó ní pé ìlú yìí náà ti wà ní ewì dáadáa.
رضي الله تعالى عنه.
Àwọn tó bá ṣe wàhálà sọ́dọ̀ Ọlọ́run báyìí, ẹ̀san wọn ẹnìkan kí wọ́n lè bú o, Ọlọ́run nìkan ló mọ̀. Gbogbo kíkí tí mò ń kí yìí, mò ń kí dààmú bàbá náà lánàá níjọ́ tí náà ò sí lù tí gbogbo nǹkan dẹ̀ make sense.
Tí ò sí náà lù ú.
Nínú ẹni tí àwọn ọmọ ṣé Ibrahim ò lè gbàgbé láyé ni bàbá alákùnrin yìí wà. Tọ́ba ti rántí wọn, wọ́n mọ̀ ọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nípa àmì èèyàn kan láyé. Tí n bá rí gbogbo nǹkan, mo rí bàbá Ṣáàbù Latif.
Allah.
Tọ́ba dé káwọ́là, wọ́n máa ń respect wọn ni. Kò ń ṣe torí Ọlọ́run, torí tí bàbá ṣe ni. Tẹ̀síwá gbọ́, kì í ṣe tẹ̀síwá náà kí lára wọn.
Ọkọ̀.
Wọ́n kí bíbí ara wọn torí tó ti ṣe dáadáa fún wọn lánàá.
Allah.
Bí tẹ̀síwá ṣe wulẹ̀ kó pọ̀ tó, tó bá dé káwọ́là, wọn máa gbé ẹ̀mí. Kódà kó o gbé tẹ̀síwá mi, wọ́n gbé wọn náà mi. Àwọn gẹ́gẹ́ fúnra wọn àdánwò. In tó bí wọn worst. Àwọn gẹ́gẹ́ wọn wà ókè ara. À ń bèlè kí wọn kàn máa gbé jù nínú kan bọ̀ lọ́dọ̀ wọn, wọ́n máa make wọ́n máa kàn ní.
Àbá àjókòó.
Tó a gbé kéwù ló fẹ́ kó lọ bá wọn, wà á ní problem torí wọ́n mọ̀ kéwù dákú. Àwọn tí wọ́n lọ sukú òyìnbó tí wọ́n gbóyìnbó, wọ́n ti wà á mọ̀ pé wọ́n ní problem. Ṣùgbọ́n wọ́n pọ́n kinní kan lé déédéé ní tábà ṣe fún wọn lánàá, wọn kì í gbàgbé dàrú la.
Allahu akbar.
Ṣé ìjíṣẹ́ mọ̀sùrù wálẹ̀ yìí ni? Tí àbálá kò ní yóò ní wọ aṣọ míì lẹ́yìn aṣọ yẹn kan fún odidi ọ̀sẹ̀ 2. Wọn àdẹ gbá wọn tó ní rọ́mù òrìdí lọ, wọn máa gbóúnjẹ lọ fúnra wọn lójoojúmọ́, àárọ̀ ọ̀sán alẹ́, àárọ̀ ọ̀sán alẹ́, àárọ̀ ọ̀sán alẹ́, nítorí èyí ni kì í ṣe torí ara wọn nìkan.
Allahu akbar. Torí òní ni.
Ìlà wà nínú rẹ́gísítà fà. Ìlà wà nínú rẹ́gísítà tí wọ́n kọ pé tẹ́ bá débẹ̀ ẹ bá orúkọ kan, ó yẹ ká dúpẹ́. Adé ọba kí náà kórúkọ yẹn lẹ́ẹ̀kan, ọba àgùn ní lọ́hùn yẹn lọ́hùn lọ́hùn gbàtà dé ọba àgùn a ní ẹjọ́ ìlara lọ lọ́dọ̀ àlífà.
Wàláhì bí wọ́n ti wí nù. Kódà ọlọ́kadà lọ sọ fún wa.
Ọlọ́kadà ó ní lọ́dọ̀ àlífà ní iṣẹ́ tí wọ́n pè nínú ilé tó dàbẹ̀ ni pé wọ́n lọ́hùn ò ní gbọ́. Àwọn tí wọ́n ń fi social media gan sọ̀rọ̀ nísìnyí, gbogbo ayé kan ló tẹ́tí sí wọn. Àwọn tí wọ́n wà nínú social media tí wọ́n pọ̀ lọ́nu yàrá, gbogbo ayé lẹ̀ gbọ́rọ̀ wọn.
Olóhùn ti sàkúlẹ̀ aláwọ̀ 2000 lónìí.
Òsàkúrẹ́ 2000 torí ẹ̀jẹ̀ ká ò kí gbogbo èèyàn mọ́.
Wọ́n wá fi tẹ̀sùbá kórùn kiri àdúgbò.
Ìgbéraga ò jẹ́ ó wà lọ wá mọ́fìlà tó gùn yàrá tóbi láàrin àdúgbò. Gbá mi tó bá wà láàrin agbo tó ń lùlù lọ́wọ́ tó ń fa tẹ̀síbà, òun parọ́ ní ọ̀fà kankan.
Òwe kankan.
Èwo ló rántí wí? Tó bá ń pe tó jìnnà ọ̀ọ́lẹ́ tágbó bá pọ̀ ọ̀ nírí wí. Kódà sọ̀láàtì fàtì tó bá ń sà tí wọ́n bá ń lùlù òní gbọ́ tó ń wí dáadáa. Wọ́n á jọ tó tẹ̀tẹ̀rẹ̀ tó èyí rọ́ yẹn kọ́ o, ṣé inú rẹ mọ́? Gbogbo tí mo ń ṣe látàárọ̀ yìí, látàárọ̀ tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, Wàláhi, mo fi yẹn ṣe asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kí bàbá àgbà Khalifa.
سلام عليكم يا أئمة ديننا.
Ẹ ṣeun.
أئمة ديننا.
Tí ó bá kú díẹ̀ fún yín, wọn à ní bọ́ ẹ̀yin nìkan, wọ́n bú bàbá.
يا أئمة ديننا.
Àǹkùlà yìí sẹ́ni gbogbo tẹ́ bá gbọ́ lẹ́nu wàá rí mi o.
أئمة ديننا.
Bọ́lá ń ṣe ní kí gbogbo yín lọ́jọ́ lórí tó yìí àti nínú yín tí wọ́n nara wọn lójú aago mọ̀lúdì.
أئمة ديننا.
Àdìgbò lórí sọ́kò mọ̀mí náà lè fà ní à bàbá ẹ̀ mọ̀ sunkún mọ́ ẹ̀yin náà lè fà.
يا أئمة ديننا.
Yóò sọ àmọ́ ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ kẹ́ èmi ni bàbá mi fi èmi bàbá ẹ̀yin náà ni ẹ jòkó.
يا أئمة ديننا.
Kò síbi tọ́lọ́hùn kì í gbà yọ o.
الله.
Ọlọ́pọ̀ ibùyọ ni. Ibi tó bá wù ló máa ń ṣẹ́rí sí o. Àbáyé dúpẹ́ tó jẹ́ pé kádàrá ti yín látàlí kìámọ̀ ni wọ́n ti bá yín sẹ̀tì ẹ̀. Torí tó àbá sẹ̀tì ẹ̀ ni ọlọ́kadà máa bí yín yẹn ní tẹ̀sí.
يا أئمة ديننا.
Táyà pé wọ́n bí irú yín nìsín kẹ́yìn náà sì máa kọ̀ pẹ́ nìsín kí lẹ́ẹ̀ máa ṣe náà.
يا أئمة ديننا.
Alùpùpù ẹgbẹ́ gbàgbé ẹ̀ kọjá gbọ́ kẹ̀lẹ́ ńkọ gbogbo alámọ̀ràn yín sẹ́.
أئمة ديننا.
Sáà yìí ò faramọ́ pé yẹn kọ̀ pẹ́ kó ní ṣe.
أئمة ديننا.
Wọ́n kí Ọlọ́run nìkan lára yín, wọ́n ń kí jẹ́ yẹn tó bímọ yín ni.
أئمة ديننا.
Àtọ̀ tó di jẹ́ dúró yìí ni gbogbo èèyàn ń kí o, ẹ̀yin nìkan kọ́ ni wọ́n ń kí.
سلام أبقاكم الله.
Àbẹ̀rẹ̀ pé àwọn tó dàgbà jù lọ́wọ́ àlù yìí ọmọ kúnlẹ̀ ni bàbá náà kúnlẹ̀ kí.
أئمة ديننا.
Ayé bàbá àlefa ni wọ́n kílẹ̀.
أئمة ديننا.
Tó bá pẹ́ yìí lẹ pèsè yìí ni ó kó máa pẹ́ díẹ̀ sí.
أئمة ديننا.
Ooo, àwọn èèyàn máa ibi tó bá ti rí táwọn èèyàn bá ti rí rẹ̀ ní kọ́kọ́ béèrè pé ṣé wọ́n ti sunkún fún wọn rí.
يا أئمة ديننا.
Tó bá ti wá gbọ́ pé wọ́n sunkún fún wọn rí, ìwọ náà máa rẹ́rìn ni, tó bá ti wá rẹ́rìn, ìwọ náà sunkún tó.
يا أئمة ديننا.
Ah, bíjà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ àparí ẹ̀, bàbá àlá ò kéré. Ọlá wípé ọwọ́ súnmọ́ ojú ni kò jẹ́ kárí ìlànà.
يا أئمة ديننا.
Àwọn tí wọ́n tó wọn, wọ́n ń wọ aṣọ tó jù bẹ́ẹ̀ fún wọn.
أئمة ديننا.
Gbogbo nǹkan ni wọ́n pe àwọn tí wọ́n àtó bàbá tó bí yín.
أئمة ديننا.
Ẹ má disrespect ara yín fún ọmọ tí ò bá jámọ́ kankan.
يا أئمة ديننا.
Bàbá yìí bá kò sí tẹ́lẹ̀ kankan fẹ́ fún yín, kò sí. Ntẹ́ ẹ̀ bá ti fẹ̀mí fà ni òní wá.
الله.
Bíbí tó bí yín, inú ọ̀kan ni wọ́n ti control wọn. Tẹ́ ẹ̀ bá ti fẹ̀mí fà ni òní wá. Tẹ́ ẹ̀ bá ti wá fẹ̀mí sí pé bí ìkómọ ni ẹ̀yin kẹ̀ ìkómọ.
يا أئمة ديننا.
Yín tó fi bí yín jù kómọ lọ.
أئمة ديننا.
Tẹ́ ẹ bá ráàyè lọ ní ọ̀ nìyẹn gbọ́dọ̀ máa dúpẹ́ pé bàbá òun lọ́kì.
يا أئمة ديننا.
Ẹ gbàgbé ẹ̀yin ìlú wa la wà àníwá ẹ wọ aṣọ tó tóbi, bàbá yìí ti wọ aṣọ tó yarí.
يا أئمة ديننا.
Ọlá gbọ́dọ̀ wọn fi kí wọn, wọ́n jẹ wọn, ebi pa wọ́n jù.
يا أئمة ديننا.
Bàbá mi ní pé ẹni Ọlọ́run ẹni tẹ́bi padà dáadáa jẹ́ bẹ́ẹ̀.
يا أئمة ديننا.
Bàbá mi ní pé lágbájá ẹni Ọlọ́run ni ẹni tó ní púrọ́lẹ́mù ní jẹ́ bẹ́ẹ̀. Ẹni Ọlọ́run tí ó sọ fọlọ́run pé ṣe báyìí fún lágbájá tí ó dẹ̀dá lóhùn, tó bá dà bèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fún rẹ̀, Ọlọ́run níbi tí ìráyè tiẹ̀.
الله.
Ṣé báyìí kí tó látàrọ ìṣẹ́ tí kọ́lé epo ni? Tí bẹ́ẹ̀ kọ́ lọ́hùn gan pẹ̀lú ìṣeré. Ọmọ ẹni tí ò jámọ̀ kan yóò dẹ̀ kọ́lé epo, Ọlọ́run mọ̀ wòran ní tafẹ́ fún un nìyẹn, ṣùgbọ́n wọ́n fẹ́ yín láṣẹ kí lè epo yẹn bàjẹ́.
أئمة ديننا.
Ẹni tó bá fi di nǹkan mú kì í wá rẹ̀, kì í tún wà nǹkan yẹn mọ́.
أئمة ديننا.
Ojú ìlú ẹ̀yìn ni o.
أئمة ديننا.
Lẹ́yìn chief imam ìlú tí wọ́n mọ̀ kí, wọ́n tún gbọ́dọ̀ kí ọba àlìbà.
أئمة ديننا.
Bàbá àlìbà tó lọ lánàá iná lẹ́jọ́ kò yìí.
أئمة ديننا.
Gbogbo tá a sọ látàrọ̀ wàhálà tẹ̀sí lánàá là ń tún rán yín létí yìí o.
أئمة ديننا.
Ẹni tó bá ti wá dààmú lánàá kò tún gbọ́dọ̀ tó fara fọwọ́ ara ẹ̀ fàdàmú láàárọ̀ ìmọ̀ o.
أئمة ديننا.
Bàbá ẹ gbàgbé ẹ pákéjì ara yín dáadáa.
أئمة ديننا.
Ẹ lo fóònù gidi.
أئمة ديننا.
Ẹ jẹ tó dáa.
أئمة ديننا.
Ẹ mu tó dáa.
أئمة ديننا.
Ẹ ṣe.
يا أئمة ديننا. سلام على الاثنين بعد محمد. سلام على الاثنين بعد محمد.
Salamu ni alálẹ̀.
اثنين بعد محمد. سلام على الاثنين بعد محمد.
Abalifa.
سلام عليكم يا أئمة ديننا.
Ayé mata di nínú.
أئمة ديننا. سلام على الاثنين بعد محمد. سلام على الاثنين بعد محمد.
Ṣé o Taofik? Sheikh Muhammad Taofik Olódò.
أدام الله حياته.
Ẹ nífẹ̀ẹ́ mọ̀ nira.
أئمة ديننا.
Nínú àwọn táwọn olódò sílẹ̀kùn ọ̀la fún un.
أئمة ديننا.
Alákùnrin yìí tiwa.
أئمة ديننا.
Kò ní fẹ́ tán bí ọlá ní Muhammad.
أئمة ديننا.
Kò ní kò ní ẹ̀kọ́ tán alábíbí ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ṣe púpọ̀. Barakallah.
آمين.
Bàbá Àlífà, mo dúpẹ́ tí ẹ mọ ẹni tó bí.
الحمد لله.
A lọ àìmọye ilé, a lọ àìmọye àyè. Àwọn tí wọ́n tún dàgbà jù yín lọ lọ́jọ́ orí, wọ́n tún máa ń ṣàlàyé dáàdì wọn fún wọn.
Oh.
Allah.
Àìmọye àwọn tí wọ́n jù yín lọ lọ́jọ́ orí. Ará àtàrí tún ṣàlàyé bàbá wọn fún sí ẹ̀mí tóbi yín ni.
Wọ́n máa sọ pé bàbá yìí ṣe báyìí, ní túmọ̀ sí àlífà ti kọjá jù. Àlífà gba ìyàwó èèyàn méjì.
Hai.
Àwọn sọ masalasi, wọ́n ní ẹ foríjì mi ni mo fi mo ṣe náà nù.
Ó yọ lù wọn ni.
Mo bẹ̀rù yín gan pẹ̀lú ẹgbóló àkọ́kọ́ tí mo kọ́ gbọ́ lẹ́nu yín. Gbogbo àyíká bá dé, àkúnlẹ̀ ní ṣùgbọ́n sọ̀rọ̀ ẹnu. Aládàáwò ní gbẹ tó bá sọ̀rọ̀ tó bá ní làákàyè. Bàtà kí wọn tán, wọn wá ń ṣàdúrà. Wọn ní Ọlọ́run wọlá bàbá àlàmà bàbá ilé ìgẹ́ta rẹ̀.
Wọ́n mẹ́kì sẹ́ǹsì lálífà.
Ẹlòmíì ọ̀sẹ̀ máa wọ orúkọ àfa kan nílùú, kò ní mọ̀ kí ẹni tó bí òun yanjú ju gbogbo kan lọ. Níjọ́ tó bá ti ráwọn tó bí ẹ pé wọn àjà mọ̀ kankan, ìwọ gẹ́gẹ́ ní kádàrá rẹ̀ dàrú.
Allah.
Òpònú ni kàlífà tó ẹ̀sẹ̀ ń gbà lè ámù fún láti ta.
Àwọn àdè mọ́lẹ̀ pé tí àwọn bá ti lò táwọn máa ń lẹ̀ tí bàbá ẹ̀ ò lè yàyàn wèrè. Àwọn fi ṣe ń dàlẹ́fà wọn ní kó lè mọ kéwọ́n náà ni. Níjọ́ tí wọ́n ròyìn àwọn tó bí wọn fi kéwọ́n ròyìn wọn, èèwọ̀n ló máa kó akọ́ máa wá yẹn kún ni nítorí ròyìn lánàá ni wọ́n fẹ́ rí lára ẹ̀. Abálẹ́fà tẹ̀síbà yín yẹn já mi o, tẹ̀síbà tẹ tì tí gbogbo bíi tó dí báyìí tó dẹ̀ ṣe mọ̀lídìí ọ̀fà lọ́wọ́.
Ọkùnrin ọlọ́run.
O Sàrùmí, kò sí àfa tó yanjú sọ̀rọ̀.
Kò sí àbá tó yanjú.
Ọmọ kéwù gidi ló wà.
Ọmọ akéwò gidi lọ́wọ́. Elétí ńlá ló lè gbọ́ yé.
Àtù ṣọ́sàká tí àfa àbá yanjú dáadáa tí ò bá lọ́mọ kéwù gidi, gbogbo ń tọ́ṣe ní kọ̀rọ̀ ní gbogbo ayé máa gbọ́.
Gbogbo tó ṣe ń kọ̀rọ̀ òní gbogbo ayé ọgbọ̀.
Ṣé Ibrahim ọmọ yẹn dáa tó wọ́n ní sáyìí nínú wọn dùn sí ni. Ẹ gbọ́dọ̀ ní àyìnà mùrídìí mi nkọ̀.
Mùrídì.
Nígbà tọ́rọ̀ le jù. Ah, máa ti rí àníṣe ògidì tó ní mùrídìí 35, jẹ́ kí o ní pírọ́blẹ́mù kó wá mọ mùrídìí gangan nù wọn.
A kìlọ̀ fún bàbá wọn ìgbọ́ ni.
Àwọn máa sọ pé wà láìsí bá máa sọ fẹ́yìn náà pé ìgbọ́.
Gidi yín pọ̀.
Sheikh Ibrahim. Wọ́n ní àyìnà mùrídìí mi nkọ̀. Èwo ni mùrídìí mi ní gbogbo yín? Mùrídìí ẹni tó máa jẹ́ mùrídìí tèmi Sheikh Ibrahim. Àwọn mi kìbìrì tìlí àhámọ́rì.
Allah.
Ó wọ́n burúkú bíi tìró pupa. Wọ́n ní ebi bíi mẹ́kúrú pupa. Wọ́n ní ìzàkánà ala ras ìzàkánà ala mar'ati wà amartu an yàtì yàtì. Ẹni tó jẹ́ pé tí n bá pè tó bá jẹ́ mòlúdi tèmi gangan, tó bá wà lórí ìyàwó ẹ̀ tí wọ́n ń ṣètò ara wọn lọ́wọ́, tó bá gbọ́ pé mò ń pè, yóò yọ ọ́, yóò sì máa bọ̀.
Oh.
Ìwọ tí ẹ pé délé kó fẹ́ jẹun lásán tí ó ń pè rẹ̀ kó lè tẹ́ fún lẹ́gbẹ̀ẹ́.
Má ẹ gbọ́. Ó wá mójútó bí yóò yọ ọ́.
Àwọn àfáà.
Àbùkọ́ gúnmọ́láhù ní tí ń yọ ní òye bàbá.
Ẹ má bínú ṣe má rí i.
Àbùkọ́ gúnmọ́láhù.
Dédé ń tán ṣe fíìmù náà rẹ̀ rí o.
Allahu Akbar.
Ẹ lè gbogbo mọ̀ dáhùn.
Àtọ́bẹ̀ bàbá.
Náà bàbá, àwọn tí wọ́n tẹ̀lé àwọn bàbá lánàá, ẹni tí wọ́n máa ń kí púpọ̀ níwọ̀n.
Ẹni tí wọ́n ń kí ni wọ́n o.
Gbàgbé pé bàbá lágbájá sọ pé lágbájá ò tẹ̀lé bàbá tọkàntọkàn, kò sí kọ̀tọ́kàn pẹ̀lú yẹn. Bàbá yẹn ló mọ ọba jíjọ tẹ̀léra wọn, àwọn aláìkí.
Sítórì ni kò kàn wá.
Àṣà tìrìlẹ̀ wà nínú ni bàbá tí ó mọ̀ yín pé wọ́n ṣe tí ò da pẹ̀lú wọn tó dẹ̀ fara mọ́ wọn títí tó bèdè àjẹgbà yẹn náà, wọ́n wà òkè báyìí tá a ṣe jọ lóòótọ́ nìyẹn.
Àti ẹ̀gbọ́n kankan.
Gbọ́ mi o, tó bá ti nídìí yẹn gidi, wọ́n ti kú tán.
Tọ́ba nídìí èèyàn gidi, ọ̀pá rẹ̀ wọ́n lálẹ́ kíyámà.
Torí pé déédéé ní tó fọkàn sí púpọ̀ àárí òní lára èèyàn, Ọlọ́run nìkan ló máa ṣe fún ẹ. Tó bá tó fọkàn sí pé àbúrò mi náà ó máa kúnlẹ̀, tó àbá kúnlẹ̀ yẹn má bínú òwì láyà bọ́ ẹbí yín ló kù wọ́n.
Àwọn àbúrò mi náà gbúdọ̀ máa kúnlẹ̀ kí mi.
Gbọ́gbọ́gbọ́, kò sí tán pé bàmí àlífà, gbogbo yín àlífà mi tá a bá ti rẹ́ nìkan kan àlífà náà pè. Ṣọ́ọ̀bù Latif bá ìwà yìí, bàbá àlífà ni wọ́n lẹ́kọ̀ọ́ tó dára lójú tí ò dàrú.
Allah.
Nígbà tá a dé nílà ń pọ̀ ní ṣọ́ọ̀bù Latif àlífà làmọ̀ wọ́n sí. Nítorí pé ẹ̀jẹ̀ tó bí wọn ò sọ fún wa yín pé ká jọ nǹkan kan dànù. Ẹ̀yin lẹ́kàn lọ́fíìsì ni.
Ọ́fíìsì ojú kan.
Ẹ̀yin lẹ́ lọ́fíìsì, ẹ̀yin lẹ́ gbọ́dọ̀ mọ́ gbèlú. Ẹ jẹ́ gbèsè ẹ̀gán ni. Ẹ̀yin lẹ́ gbọ́dọ̀ gbadé àti gbogbo ọ̀tún gbà mẹ́. Tẹ́ ẹ bá gba ráìsì báàgì mẹ́ta ẹ̀ kú kan.
Gbọ́dọ̀ rí tíya.
Táwọn bá dẹ̀ gba tèkó, táwọn bá gbẹ́ ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ torí pé ẹ̀ mọ bó ṣe ń lọ.
Ibi tó kò dín sínú. Yá àìmọ̀ tàdí nínà.
Àti wọ́n tó ní àká ìtọ́jú kí láti ẹ̀ tètè kú torí pé bẹ́ẹ̀ máa gbadé ọgbà tó fi kú ni.
Yá àìmọ̀ tàdí nínà.
Mo kí bá mi àgbà. Al-Imam al-Akbar.
Akramakumullah.
Min dammi Sheikh Ibrahim Alakoni.
Yá àìmọ̀ tàdí nínà.
Owó nínú tó wo nínú àbó òwò yẹn. Tọ́lọ́ bá kẹ́ ẹ tó lójú kódà tọ́lọ́ bá tó fọ́ lójú inú náà lágbẹ́tì tánà ló yẹ kó máa kó dídí yẹn lórí.
Yá àìmọ̀ tàdí nínà.
Mami àgbà imam, ọlọ́njẹ́ mi yóò gùn fún wa.
Àmínú.
Kíkì yín jù báyìí lọ. Ọlá àbí tí a wà ilé wa ni a sì gbọ́dọ̀ má kì í gbogbo tó yẹ. Torí dédé tí mo fẹ́ sọ mi tí ì débẹ̀ rárá.
Àìlera.
Àsìkò lóde ti lọ yìí. Kí máa kẹ́yìn àgbàlagbà kò ní tẹ́mi lọ́rùn, ọlọ́run jẹ́ mi yóò gùn.
Ànàgó sì jìn.
Mo kí ẹ̀yin ní o, ẹ̀yin máa mọ̀ ní o.
Ẹ̀yin máa ní baálé wa.
Fadilatu Sheikh Alhaji Abdul Latif Ibrahim Alakoni.
Yá àìmọ̀ tàdí nínà.
Gbogbo ẹ̀yin afọ àtẹ̀kí ṣàìsùn, wọ́n padà fi ń ṣàìsùn.
Yá àìmọ̀ tàdí nínà.
Wọ́n fi yín sàsún.
Wàá mójútó wádàkọ́ náà.
Hai.
Wàá hàrọ́kọ̀.
Hai.
Èyí máa ṣe wìwìwì ni kò ní ṣe níyì. Tọ́ ọ bá ti ní tẹ̀sùbà tó dẹ̀ pé ẹ láàfà, tọ́ ọ bá ń rówó jẹun ọmọ sunkún, tọ́ ọ bá yìí kú ọmọ rẹ̀ ó sunkún.
Padà sẹ́ni iṣẹ́ mẹ́kò.
Ọmọ ẹ̀ máa padà kọ́ mẹkáníìkì o. Tẹ̀sùbà òun ló lè ṣe gbogbo ẹ̀.
Ó ní kò burú nu kọ́ máa bá a níṣẹ́ lọ́wọ́.
Òótọ́ ni ó yẹ kó níṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n kò yẹ pé kó mọ̀ ọmọ apá ní pé àlífà ló ṣe àlè mẹkáníìkì.
Ìjọba ara lè fà lẹ́nu bí tó ti ń ṣe lébọ̀.
Àwọn àṣẹ lọ àwọn náà àwọn ọmọ ṣẹ́ Ibrahim dáwọn lọ pẹ̀lú tó ti ṣe lébọ̀. Bàbá Sábìlá tí bẹ̀mí yóò kún fún wa.
Yá àìmọ̀ tàdí nínà.
Bàbá Sábìlá tí ló jẹ́ ká mọ títóbi tó bí àwọn sílé.
Allah.
Tó o bá ti kú fún wọn tó bí ẹ, ìwọ ló dá àwọn yẹn kọ́.
Yá àìmọ̀ tàdí nínà.
Wọ́n á ní àfẹ́jẹ́káyé máa pa ní ọ̀ níní.
Arara.
Ṣé wàá ní fóònù òní gbé jáde?
Olú láìfún ó sì ń gbé súnmọ́ fún kiri.
Wàá lọ láì fún ojú sápò. Wàá mú tọ́nọ́sọ̀bẹ̀ dání. Kò wá òkè ní tó bá wà òkè wá gbé jáde. Àgàgà kó tó wá lórúkọ mẹ́ta.
Háì. Ibi kámẹ́rà ló kọ sí gbogbo ayé.
Àwọn àjọ kan mọ̀ ₦850,000 wá wà lówó kékeré ojú àpò.
Ọmọ àlè.
Bàbá Sábìlá Latif.
Yá àìmọ̀ ديننا.
Ń taari ni o. Òun ló jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn tí bàbá bí ńlá ńlá ni gbogbo wọn. Wọ́n wọ kálúwà kan, ó ti lé bí abí 18 years sẹ́yìn. Fi ismilahi alibatatiya, èyí tá a máa ń pè ní keifa sajamaka asimalimanu. Àyè bẹ́ẹ̀ kọ́ ni bàbá. Wọ́n wọ aláìmọye ọdún nígbà tí wọ́n jáde iṣẹ́ ijọ́ náà lòjó bẹ̀rẹ̀.
Allah.
Bàbá olódò wà ń bẹ̀ Fadilatu Sheikh Alhaji Abdullah Salah Din Albah Ibn al-Bahri Sahib al-Bahri, bàbá àgbà olódò.
Allahu ta'ala.
Radiyallahu ta'ala anhu.
Èmi ò sí bẹ́ẹ̀ o, bàbá ló sọ o. Bàbá ò sí èrò orí lára ẹni tó bá bí ó kéré àbó tóbi jù wọ́n lọ ká máa lè sọ síta. Wọ́n wá ní àgbàrá wọn yíbọ̀, bàbá ṣẹ̀ṣẹ̀ jáde iṣẹ́. Ìyẹn ṣàbùdà tí fún wọn lágbàrá ń bọ̀, òjò rọ̀ ó ti pọ̀, àgbàrá wa ń bọ̀. Níjọ́ tí wọ́n jáde iṣẹ́ náà, bí wọ́n ṣe jáde, àgbàrá wa ń yíbọ̀ yíbọ̀. Nígbà tó déwájú wọn gbọ́ ihun tó nira ní ihun tó bá fi lè sọ pé wòlíì Ọlọ́run ò ṣe kàrámọ̀ ajá pé bí Mọ́ríàmà ìyá Jésù náà ṣe bímọ ó gbàgbọ́ nù torí kò lóyún tó wú àbóyè jáde. Àgbàrá yẹn dẹ̀ déwájú ṣe láti ní dúró, àgbàrá dẹ̀ yí kò lójú kan náà lè kàrà. Àgbàrá wá yí for one hour, wọ́n yọ̀ǹda rẹ̀ máa lọ. Ẹni tó di omi mú kí ni ò lè di wọn kára yẹn.
Ya a'imma ديننا.
Tó bá fi lè mú àwọn ṣe báwọn bàbá yẹn tó bí wọn yẹn, báwo ni wọn yẹn máa ṣe?
Ya a'imma ديننا.
Àwọn tí wọ́n jù wọn lọ, báwo ni wọ́n tún ṣe rí?
Ya a'imma ديننا.
Èèyàn ń sọ pé ayàlà sọ̀rọ̀ àti oníkò mọ tí ó ṣe à ẹ wọ́n pè irun èèyàn wá mọ́ṣáláṣí oníkò nírun à ṣé kó gbé àgé sọ fún mi.
Kò ṣáà dùn sí kọ̀ǹdọ́tọ̀.
Gbogbo àfa ẹja mú wá sí gbogbo tíra tẹ́lẹ̀ òṣìṣẹ́ yìí ló máa ń ṣiṣẹ́ o, kì í tètè dáhùn ni o. Tó o bá ti jẹ́ kọ́ ọmọ ẹ mọ̀ ẹ́ pẹ̀lú omi.
Omi.
Ulama zamani haza.
Wá sọ̀rọ̀ ẹ̀ di wúlà mọ́ zamanu haza labudda min lebulebu wa shiribul kaza.
Ya a'imma ديننا.
Àwọn ọmọ yẹn wọ́n mọ̀ pé tí dáàdi ò bá tí ì rí kíní wọn ní sùn ó yẹ tiẹ̀ ti bàjẹ́ gangan nìyẹn o.
Orí rádìò tiẹ̀ gbé mọ́.
Ismullahi azam, orúkọ Ọlọ́run kò sí ní tẹ́ ilé fiwé, ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ebi ò kọ́kọ́ wá, tó o bá ti dúró o ti dúró nìyẹn.
Ya a'imma ديننا.
Kó tó di ilé táwọn bá àlefa kọ́ lẹ́nìí, wọ́n ti jìyà jù lánàá. Àwọn tí wọ́n mọ̀ ọ́ lánàá ọlá yẹ pé wọ́n yìí ráṣìírí àáfàá ni ò jẹ́ ká mọ̀ pé wọ́n yìí jẹun sùn gbà mí. Àwọn bàbá wa àlífà máa gbogbo àwọn bàbá wa níkàlẹ̀, àwọn ni wọ́n lè sọ déédéé tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n kéré. Tí ìbá yẹ pé skul tí wọ́n lọ, àwọn skul ọ̀fẹ́ nígbà náà, wọ́n lè má sanwó skul wọn. Kò sówó. Àwọn tó máa jìyà tó máa tí ìbá yẹ pé kí ẹ máa fi kàngú jẹun tó wà ní owó wà òkè. Àyẹ̀ fi àpanu ẹ̀rẹ̀ ń kí wọn. Èní ló dùn, àná yẹn bàjẹ́. Tó o bá jẹ́ ẹni tó ń pọ̀ lọ́hùn kò ní tètè dé o, ṣùgbọ́n tó bá dé níjọ́ tó o bá ń pọ̀ lọ́hùn, Ọlọ́hun wọ̀nyí o yóò máa wọ̀ ọ̀ràn. Níjọ́ tó lọ́ọ́ bá pè ọ́ padà, gbogbo ayé ni o máa pè ọ́.
Allah.
Ìlà ló tóbi tán yìí níjọ́ tí wọ́n ń porúkọ Ọlọ́run sí kò sẹ́ tó mọ̀. Gbogbo àwọn afa ẹ̀yà wòra wa wò, ṣé mo rí bí wàá béèrè orúkọ Ọlọ́run lọ́wọ́ yìí mọ̀ sẹ́yìn náà tiẹ̀ mọ́ bí táyé dasíra sí.
Níbo?
Ibi tá a bá kíní ìdè yóò ti ní agbára o, oṣó tó gbóná wọn lè kàn yẹn máa ya wèrè o. Bàbá ńlá ò ṣe bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kí wọ́n kù lẹ́mìí. Ọ̀pọ̀lọpọ̀ àfa mi kánsà kánsà àfa ó ti jọra wọn. Appendix lẹ́ẹ̀mẹ́ta àfa àwọn ayọ̀ àwọn tó wa ní àfa àtẹ̀bá tó padà ní làámọ́ o, àwọn ń kó nǹkan dúdú jáde Inú àlùfáà níbo lẹ forúkọ lọ́n sí?
Nínú àfa.
Níbo lẹ fi gbọ́ haza ìzọ̀ sí làhálẹ́ làṣí kàhákẹ́ kíṣìn Allahu akbar? Níbo lẹ fi aha uhu sisi mama wusasi ahala láì kíkì aha kàkàyì Allahu akbar bọ́lá fi sí? Ẹ wá sọ ẹ àwọn afáwọn òfin ti ń jẹ òun náà nù iye ó pẹ́ táwọn náà ń sà tó fi jẹ ni.
Ọjọ́ mélòó ló fi sá?
Ó sàkà lọ́jọ́ 8 òun ló jẹ́ ẹ ò sanwó sukùl. Àsìkò yìí tó bá yẹ pé ní tó fásitì ló ń wá, ìwọ náà fásitì kú o.
Gbogbo àwọn tó tóòsì obìnrin lánàá wọn lọ iPhone, wọ́n dẹ̀ wà òkè. Obìnrin tó fẹ́ tóòsì lẹ́ni tó ní tó bá ra iPhone náà wulẹ̀ fẹ́, níjọ́ tó bá bàjẹ́ fún ọ yóò sàlọ̀.
Tọ́ wá sí yá.
Mo kí àwọn bàbá mi ní kalẹ̀, ọlọ́jẹ́ mi yóò kún fún wa.
Àmín.
Bàbá mi àgbà lẹ́gbẹ̀ẹ́ bàbá mi Sheikh Latif, ọlọ́jẹ́ pẹ́ fún wa.
Àmín.
Mo kí Fadilatu Sheikh Muhammad Zakariya, Ọlọ́run bòye láṣìírí.
Àmín.
Orúkọ tá a máa ń pè wọ́n nù. Tẹ́bá ti sálámà sí àbá Zaka, Ọlọ́run bòye láṣìírí. Lára àwọn nàmọ́ pa ọmọ ni.
Ó.
Àwọn ju ọmọ lọ ọmọ ni. Tí àdúrà bá làbá gbà tí irú yóò bá yọ bẹ́ẹ̀, wọ́n ó tún máa wò ó pé sóde gbà dáadáa. Torí pé nínú èrè tọmọ ọmọ máa ń jẹ́ òun lẹ́yìn náà wà tí gbogbo nǹkan dẹ̀ mí. À ń sọ̀rọ̀ ní Ìbàdàn bíi ọdún 6 sẹ́yìn wá ní à ṣé ilé yìí máa tóbi mẹ́rin, wọ́n ní à ṣé mo fẹ́ ta àwọn lóṣù padà, ó ti lé ní 8. Wọ́n ní à ṣé ní ṣe àfáà náà nìyí láì gọ̀kadà mọ́.
Láì gba márúwá.
Àdèmọ̀ ẹgbẹ́ yìí tẹ̀jẹ́ àdèlé kí wọ́n ti san náà tí ìrówó san wọlé.
Mi ṣe ń dájọ́ dì sí.
Kò sí tó fa owó ẹ̀ ṣàdúrà jù wọn lọ o. Bíbí ẹ̀jẹ̀ tó wà lára yín gẹ́gẹ́ òun ló jẹ́ kí ti yín yàtọ̀ sí àwọn tó kù.
Yá àìmọ̀ tàdí nínú.
Tó bá rí ọmọ àfáà tó bá fast tí wo ò tètè fast, má bínú. Wọ́n ti sunkún fáwọn dáadáa ni wọ́n ti ṣe àdúrà kó tó rẹ́jẹ̀ tí wọ́n bí ẹ̀jẹ̀ tí wọ́n ti gbóná tiẹ̀ sì tutù. Ìwọ náà gbégbóná káwọn ọmọ tiẹ̀ náà bí ọmọ gidi.
Yá àìmọ̀ tàdí nínú.
Mo kí bá mi àgbàlagbà yín. Àjọ wà látàárọ̀ ní ọlọ́jẹ́ mi yóò gùn fún wa.
Àmín.
Mo kí Sheikh Budiyamin Ọbalówó.
Ramallahu hayatahu.
Adébólú. Àwọn ìjẹun ẹni Ọlọ́run nínú ẹni tí ó kọ́kọ́ lọ rí Sheikh Alhaji Ibrahim nílẹ̀ Yorùbá, bàbá Adébólú àkọ́kọ́. Nígbà tí bàbá Lánàṣẹ tí wọ́n ń sọ̀rọ̀ Sheikh Alhaji Ibrahim ní 1946. Tí bàbá Lánàṣẹ sọ pé àfa kan wà ní Káwùlà, orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Abdullahi lórúkọ ẹni tó bí, ẹni tí ò bá ti tẹ̀lé, tí ò bá ti fún òórùn rẹ̀ sáṣọ, aṣọ rẹ̀ yóò wọ̀ jì. Wọ́n dẹ̀ júwe títí débi pé bàbá wa Adébólú wọ́n dẹ̀ lọ gba owó, wọ́n lọ talẹ̀, wọ́n dẹ̀ lọ sọ́dọ̀ Alhaji Sheikh Ibrahim.
Bahama yes.
Nígbà tí wọ́n débẹ̀, bàbá Lánàṣẹ tó ti mọ̀ pọ́n ti lọ. Bàbá Lánàṣẹ ní bàbá olódò wa àgbà tó ń pè ní Sheikh Salahuddin, bàbá wa Sheikh Zakariya Elédùwẹ̀, wọ́n pe gbogbo wọn, wọ́n ní ẹ bá ń lọ lé Abdulsalami, tẹ́ ẹ bá débẹ̀ wọ́n sọ fún mi kó lọ sọ́nà oko, ṣùgbọ́n ẹni mo ní kán bá ń kí i sílé. Ìgbà tó débẹ̀ wọ́n lọ sọ́nà oko. Níjọ́ tí bàbá tún wá dé, wọ́n ní ẹ tó lọ bá mi kí i, ó ti dé látọ̀nà oko lálẹ́ àná, ẹni mo ní ẹ kí i kó káàbọ̀ ó kú rìn.
Oh. Oh.
Báwọn afa àti nínú afẹ́ ẹ pé àwọn ní kí ló ṣe lọ́wọ́, oníwà lánàá kúnlẹ̀ yìí ṣe kankan sọ tó ń ṣe ó lè kú o.
Wàláyé.
Ó lè jẹ́ kú lẹ́rí o. Ó wà lóòtẹ́ẹ̀lì ò lè já wọn tán, àrùn kúnlẹ̀ wọn wà lóòtẹ́ẹ̀lì kọ́sọ́ wọn kó o jáde kó o lè jáde, ó wà ókè ju kó o ya wèrè bẹ́ẹ̀ lọ.
Wọ́n náà ń gbé mọ́mú jáde lóòótọ́ ẹ̀ nínú.
Bá gbé mọ́ jáde lóòtẹ́ẹ̀lì orí burúkú ni o.
Ọba ló wù.
Ọba ló wù. Baba alánàṣẹ wọ́n wá ní ẹ bá ń pa Salami wá, ìyẹn baba Adébólú àná. Ìgbà tí wọ́n pè wọ́n déwájú baba oh Allahu Akbar.
Allahu akbar.
Ìwọ afa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ afa wa, owó tọ́lẹ̀ lórúkọ Ọlọ́run tó ń ṣiṣẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ní láti bọ̀ tán.
Ìpè ní àbádùá bàbá.
Àdúrà ti pè. Kí lọmọ kéwọ́n ṣe tó bí inú débi tẹ́ fi ba kádàrá ẹ̀ jẹ́ tí kò fi jẹ́ fún mọ́? Èyí tó ń bú gbogbo àwọn afa lórí Facebook, tó bú Sheikh Ibrahim, tó bú Sheikh Tijani, tó bú gbogbo àwọn Awliya Rahman, tó bú àwọn afa wa, ẹ rí kankan ṣe tọmọ kéwọ́n bá ṣe mistake ẹ lè ṣe pé fún ti àwọn àbàjẹ́. Ọmọ kéwù yẹn tó jẹ́ ọ̀la yìí. Àmọ́ yàfa rẹ̀ kó tó máa gbọ́ mọ́tò gidi nígbà tó ti padà tọ ọmọ kéwù ẹni tó yẹ kó ra bẹ́sà fún.
Ni wọ́n lé ọ̀kadà mú pẹ̀lú agbádá.
Ìwọ́n lé ọ̀kadà mú gbàdàgbàdà ọlọ́wọ́n ni ìwọ náà ó bá tiẹ̀ jẹ́ ìwọ náà ò ní kó lójú kan.
Òjò tó pa yín.
Bàbá lánàá sẹ́ mọ̀ yìí pé bàbá Adébólú lọ sọ́dọ̀ ṣe Ibrahim, wọn àdàdà gbére fún wọn. Ẹ̀rù rẹ̀ ló bà wọ́n pé a ti sọ fún àwọn àfa wa pa tó lọ ráfa mi. Kì í ṣe pé ò lè ráfa tó ju àfẹ́ yẹn lọ, kò kàn gbọdọ̀ dénú ẹ̀mí rẹ̀ pé àfa yẹn ju àfẹ́ yẹn lọ.
Ó sì gbọ́dọ̀ fi sí wa wù.
Sùnràtù mi ní bí tí sùnràtù mi ti kọjá nìyẹn, kó o wé láwà ní 83 tó o bá yẹ kó o ló kọ́ kí yóò kúnlẹ̀ kí ọ, ṣùgbọ́n àwọn àfa wájú yẹn lọ. Bàbá lánàá sọ wá ní Abdulsalami, ibo ló lọ? Mo lọ sọ́nà oko kan ní ẹ̀yìn.
Ẹ̀kú rìn. Ṣùgbọ́n nínú tó nira nígbà náà ni pé ìgbà tí bàbá wa Adébólú dọ́dọ̀ Sheikh Ibrahim, Sheikh Ibrahim ní ahlan bi Abdulsalam min Nàìjíríà Ìbàdàn. Wọ́n ní kẹfà ustazukum Muhammad Usman Muhammad Yusuf afáàyín kọ́ ẹ̀káàbọ̀. Wọ́n ní kayfa lam tukhbirhu qabla zihabika yìí kí ni tó sọ fún kó tó ní kó wá bí? Ẹ̀rù ló bà mí. Wọ́n ní tó bá jẹ́ pé o sọ fún ọ ni kò bá kọ lẹ́tà fún ọ, lẹ́tà tó bá kọ fún ọ, ibi tó ń sùn kọ́ ni ò bá máa sùn, ọ̀dọ̀ mi gángan ló bá máa sùn. Wọ́n ní ana máa wù sáwà, èmi àti ẹ̀ bákan náà ni wa. Òun ń júwe èmi ni ara ẹ̀ ní júwe yìí lẹ̀ mọ́ dáadáa. Àfa yín sọ pé àfa kan ní nǹkan lọ́wọ́, ó mọ̀ pé àwọn tó sọ pé wọ́n ní ẹni àwọn náà ní. Wọ́n lọ bá àfa àwọn kùnà kódà àwọn àfa wa ròyìn wọ́n ní ẹ bá nìkan bóyá sọ pé tó bá fún ọ kò ní jẹ́. Àfẹ́ fún ẹni tíra òní kò pé kò ṣe ní pé wọn àbá fún ẹ ní aláwọ̀ 121 máa sábà wọn níjọ́ tó bá yí pé àdàdì ó ju gbogbo àwọn tó kù lọ.
Wọ́n bá ń ṣe pé ká dáa fún ọ, ká dáa fún ọ, ó ló ń kà.
Àdàdì níjọ́ tó bá pé yóò bọ́ sí nǹkan mi.
Bóun wọ ẹsẹ̀ àwúrẹ́ kò tún dáa fún ọmọ nù.
Bàbá ṣe Ibrahim sọ fún wọn, kí ló tó sọ fún wọn? Bàbá ṣe Ibrahim wá fún wọn láwọn orúkọ Ọlọ́run, wọn wá fi sínú báàgì àtàṣọ tí wọ́n gbé dání nínú báàgì wọn. Nígbà tí wọ́n dé Senegal, nígbà tí wọ́n dé Gambia nínú odò nígbà náà, torí ọkọ̀ ojú omi ni wọ́n wọ̀ ní fàbádà amójẹ bahà ní ibú odò bá bẹ̀rẹ̀ sí ṣe wàhálà, bá bẹ̀rẹ̀ sí ṣe wàhálà àtà títí odò wa dànù, ọkọ̀ ojú omi ó dà sódò, wọn àwa rí báàgì mọ́. Níjọ́ tí ọkọ̀ ojú omi dànù tí báàgì wọn sọnù yẹn, bàbá alánàṣẹ́ ń kọ́ àwọn bàbá olódó àgbà ní kéwú lọ́wọ́ ní Ìbàdàn ní Àrèmọ. Wọ́n kàn ní Sàláwù mọ́ ń bọ̀, wọ́n dẹ̀ dúró báwọn náà. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ jùmọ̀ àrùn, alhamdulilayi, Sàláwù lọ sí abẹ́ staircase aláta kan gbé báàgì kan fún mi, lọ́ba ń gbé kú omi omi ń bẹ lára ẹ̀ lọ́ba nù.
Ó ó.
Abqakumullahu.
Ìwọ tó wo tẹlifíṣàn mọ́jú, ọwá ń lérí sáwọn èèyàn. Ẹ̀sìn mọ̀ pọ́ ṣàdúrà o. Oníjọ́ kejì tí mo ti ń sa jálíjà lúùtì.
Irọ́ ló ń pa. Bàbá alánàṣẹ́ ní lọ́ọ̀bẹ̀ lọ́ba ń gbé bàbá lódò wa lọ gbé báàgì wọn tọ́jú ẹ̀. Nígbà tí bàbá Adébólú wa dé, ń ṣe ni bàbá wa alánàṣẹ́ ní kí ló ní ibo lọ́lọ́ ọlọ́run ò lọ́bì kankan. Àyẹn Ọwọ́ ọ̀nà ọwọ́ oko kan ni mo lọ, oko àtọ̀ àfàsàláwù náà báàgì alátaajọ́ tí mo ló gbé wa lọ́ọ́ bá ń gbé wa fọ́ọ̀mù sàlámì kórì.
Oko òkè.
Ó.
Tọ́ abqakumullahu àwọn àfáànù.
Nígbà tí wọ́n gbé báàgì ẹ̀ dé, wọ́n gbé fún bàbá Adébólú, wọ́n gba báàgì ẹ̀, wọ́n kàn tó yá dànù ni.
Àfáhọ́.
Torí pé wọ́n ti sọ báàgì ẹnu nínú odò, wọ́n ti fọkàn sí pé àwọn ò lè rí mọ́. Bàbá aláǹsá ní Abdulsalami wá ń bí ibẹ̀ mi náà mo ròyìn Ibrahim fún ọ pé èèyàn ni. Ṣé bó rí pígbà tó débẹ̀ o tó béèrè pé kí ló tó sọ fún mi? Báàgì rẹ tó sọnù sínú odò, ó ní mo ní bọ́ gbé torí ògbọ́dọ̀ sí wàhálà báwọn kó tó mọ̀ yọ.
Ó. Àwọn tí wọ́n rán wọn lọ tí wọ́n tún tẹ̀lé wọn débẹ̀.
Aṣọ rẹ tó fi sínú báàgì àti tíra tó kó fún ọ, òun ní nínú báàgì rẹ gbà, mo yọ̀ǹda rẹ ni. Tí n bá fẹ́ kó fún ọ kò ní fún ọ, mo yọ̀ǹda rẹ, mo yọ̀ǹda òun kó fún ọ, mo sì yọ̀ǹda fún ọ náà padà, ṣùgbọ́n kó o lè mọ̀ pé mo tẹ̀lé ọ lọ, òun ni mo fi bọ́ gbé báàgì rẹ dání.
Ọkàn gbọ́ pé ọmọ ẹja náà sì fẹ́ nìkan, ó ti ń kó gbogbo kùndí jáde.
Ọmọ kí wọ́n jẹ́ nẹ́sì fẹ́ nìkan, ó wá lọ mú dùn ní àti.
Ǹjẹ́ ọmọ fún àfa ńlá ni mí.
Àti mọ̀ pé òótọ́ ni orí ẹ̀ lè dàrú tòótọ́, ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ náà níjọ́ àfa. Bá ti ń kí àwọn àbá àlefa lónìí àníkàn ọmọ rẹ̀ náà ó padà tá a lé onílé ẹyọ kan tó fẹ́ fún wọn, ẹ̀yìn dẹ̀ ní 15. Bàbá Adébólú ọlọ́njẹ́ pẹ́ fún wa.
Àmín.
Mo kí bàbá wa gbà alákùnrin yìí.
Wallahu hayatahu.
Fadilatu Sheikh Alhaji Abdul Aziz.
Wallahu hayatahu.
Ọlọ́dà kò jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Gbogbo àgbàlagbà ni mò ń kí o. Orúkọ tí mo ṣe há sórí òun ni mò ń dá. Ọlọ́run jẹ́ kẹ́mi gbogbo yín ó gùn fún wa. Ní ìṣẹ́jú 5 tó kù kí n sọ̀kalẹ̀ wá sí. Àwọn táwa ń júwe látàárọ̀, kí ni Kùránì sọ pa wọn?
Bismillahir Rahmanir Rahim. Minal mu'minina rijalun.
Síwájú síwájú síwájú.
Sadaqu ma wa'adu Allah alayhi.
Wa minhum.
Man qada nabahu. Wa minhum man yantazir wa ma badalu tabdila.
Gbé bàbá mi ẹ dákun, tí n bá ti darúkọ yín, mo ń darúkọ yín, ẹ má bínú o.
Orúkọ ní òsì lọ́dọ̀ mi, ẹ má bínú, mo bẹ̀ yín torí Ọlọ́run.
من المؤمنين رجال.
Alukurani ló sọ yìí o. Ọ̀tọ̀ ni mùsùlùmí, ọ̀tọ̀ ni mùmíní o.
مؤمنين رجال.
Ẹni tí irun ẹ̀ bá ń pé, ẹni tí ó ń gbààwẹ̀ rẹ̀ bó ti yẹ.
من المؤمنين رجال.
Ẹni tí ò ní ṣìnà.
من المؤمنين رجال.
Ẹni tí kì í banújẹ́ sóore tọ́ba Ọlọ́run bá ṣe fẹ́ lòmíì.
من المؤمنين رجال.
Àwọn náà máa ń wọ màkàmù mùmínì náà.
صدقوا ما عاهدوا الله عليه.
Àlùfáà wa ni mí nà ní mu'minina
رجال.
Ó ní ó wà nínú àwọn tí wọ́n jẹ́ mùmínì tó jẹ́ olùgbàgbọ́ òdodo. Rìjálù, odidi èèyàn.
رجال.
Tá a bá wá tiẹ̀ wá rí rìjálù ni. Tó ẹ kà bá a gbà Fadilatu Sheikh Alhaji Ibrahim Alákòníyì.
رحم الله حياته.
Radiyallahu
تعالى عنه.
Náà lárí. Minal mu'minina.
رجال.
Lárí. Tó jẹ́ odidi èèyàn, tó jẹ́ ọkùnrin ní àwọn tí wọ́n máa ń wà nù yàrá tí wọ́n máa ń pàṣẹ ìlú òyìnbó. Àfáàwá kan apàdé ní ilé kéwú ní Markaz, ọmọ ìlànà yìí ni, orúkọ rẹ̀ ń jẹ́ Abdulrazak. Ó mọ kéwú ẹ̀rọ kù, ó mọ kéwú àdánwò pọ̀, ó mọ kéwú jù. Abdulrazak alimu wa kida, ó mọ kéwú tẹ̀. Ó wá ní ṣùgbọ́n gbà tó ń kiri, ẹ mọ àwọn tọ́lọ̀ máa ń kẹ́ tán máa ń tàn ní ìsìn tán máa ń sọ pé kí ni wọ́n pa àwọn ìdìsẹ́kù yẹn, wọ́n máa ní àkàndá tán máa fi mú wọn ṣeré, tíráàmù ṣeré ni èèyàn datọ́ ẹ̀ lákàndá.
Ń bẹ́ sáì.
Ó ní irú èèyàn bẹ́ẹ̀ lòun nígbà kékeré òun máa ń datọ́ ni. Obìnrin gidi ló ní ìdí, kì í ṣe wọ́n ló dáa. Kò sọ́kùnrin tó wà òkè, gbogbo ọkùnrin ló ń ṣìnà, obìnrin ní ògbọ́dọ̀ ṣe ṣìnà.
Ọ̀gbọ́n.
Tún dìyìn mú.
Obìnrin gidi ló nídìí.
Obìnrin gidi ló ní ìdí, gbogbo ọkùnrin ló ní ṣìnà. Ìwọ obìnrin tó bá gidi náà, ìwọ ni wàá gidi délẹ̀, mọ́tò fóònù kó má bàa fọ́ lójú. Gbogbo fóònù ọkùnrin ó dàbí àlùbọ́sà, bó bá ṣe ń ṣe ni ojú ọmọ táyé. Obìnrin ò gbọ́dọ̀ fi kóòdì sórí fóònù, ọkùnrin lè fi kóòdì sórí fóònù.
Dìyìn mú.
Nítorí pé tóbìnrin bá ti fi kóòdì sórí fóònù, ó ti sọ fún àwọn ọmọ rẹ̀ kó ṣe ṣìnà. Ṣùgbọ́n tọkùnrin bá fi kóòdì sórí fóònù, ó láìkì ìyàwó ẹ̀, kò fi jẹ́ kó rírì kúrì.
Tọ́ من المؤمنين رجال.
Ìwọ tá a wá sọ pé kó máa fi kóòdì sórí fóònù náà, kì í ṣe pé kó wá torí ẹ̀ kó bàlújẹ́ o.
رجال.
Bàbá, mo fẹ́ júwèé ìjánu. Àfa yẹn wá ní mọ́mì òun, ibi tí mo fẹ́ mú jáde nìyẹn pé obìnrin gidi ló ní ìdí. Màmá yẹn wò pé ọmọ yìí ní dátà, kò wá rẹ̀ ní subscribe sí. Ó dẹ̀ kọ́ pé ọmọ kéwù nígbà táyé ò ti gbọ́ síta, wọn ò mọ̀ náà nù.
Wọ́n kò sẹgbẹ̀rún tí a.
Bàbá ṣe 65.
Kúrò kó hámọ̀ gọ́mọ́.
Múra sí àwọn òrẹ́ ni sọ fún ọpọlọ wọn jò ó lágbàríkà ó dẹ̀ ní. Ó ní màmá òun ló wá mú wá sọ́dọ̀ bàbá alákùnrin yìí. Ní tí ó jẹ́ mọ́ sọ̀rọ̀ yìí, ká lè gba orúkọ Ọlọ́run yẹn lọ́wọ́ yín ni, òkè ṣe torí Ọlọ́run o.
Mo ti jẹ́ nù.
Àwọn ọmọ wa sọ̀rọ̀ bàbá. Bàbá, ẹ wo Rasaki dáadáa. Ń dàtọ̀ àkọ́bí ni. Òbí mọ mẹ́rin, o gbóòórùn pé kàn ó yàn, ọ̀ rẹ̀ sáré síta.
Àwọn adákẹ́ ní ìmọ̀bì kankan.
Má mọ̀ bìkan. Wọ́n ní bàbá mọ́tò sọ̀rọ̀ dáadáa báyìí pé Ọlọ́run ó sì ṣe. Sàmì pé àbọ̀ yìí ní pírọ́blẹ́mù jù bá lọ.
Ó.
Tọ́ bàbá rẹ̀, tọ́ bá mọ bàbá dáadáa, ìtọ́jú mi mọ̀ ọ́ dáadáa. Tọ́ bàbá bá tẹ̀síwá taratara ni. Gbogbo ara ni ó máa fi ní tẹ̀síwá yẹn. Kì í ṣe wọ́n tó fa tẹ̀síwá tó ń jẹun. Bàbá máa fa tẹ̀síwá yẹn, wọ́n mọ ẹ̀mí, wọ́n mọ sọ̀rọ̀ dára wọ́. Bàbá ní Ọlọ́run ó sì ṣe. Wọ́n ní bàbá mi, mo mọ̀ pé Ọlọ́run ó ṣe, ṣùgbọ́n yìí náà kápá kẹ́ ẹ ṣe.
Ó.
Ní tó bá fi lè mú oníṣègùn sọ pé kára san tó sán, àfáà lè sọ nǹkan mí ìkọ́nà ó gbà.
Allah.
Wọ́n ní bàbá ní kí ló fẹ́? Ó ní mo fẹ́ jẹ́ kó dé èèyàn ni, mo fẹ́ kó náà dàbí yín. Bàbá ní ah, nítorí sọ náà ni ó jẹ́ ń dáadáa sí kó dàbí wa. Ó ní hin súnmọ́ mi. Àwọn ni oúnjẹ wo ló fẹ́ràn? Wọ́n ló fẹ́ràn fùfú.
Ó ó.
Wọ́n ní mú òjòkó lọ́dọ̀ mi wá lọ bára fùfú kó o sì bá sọ mi lásì. Báwo mi ni wọ́n hàn tú o. Màmá yẹn lọ bá sọ bẹ́ẹ̀ lásì. Wọ́n wá kó fùfú wa.
Ọmọ ẹ bàbá ni Rasaki máa wò mí máa jẹ fùfú.
من المؤمنين رجال.
Bàbá mi ní ìjáde òdìdí èèyàn ló jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó lè kọ̀rẹ́tì tó dànù. Nípa kún lọ́dọ̀ kò kàfà tó bá nídìí náà wà gbọ́ lọ́wọ́ amúnáwá.
من المؤمنين رجال.
Bàbá àjọpọ̀ máa wò mí Abdulrasaki máa jẹ. Àwọn bẹ̀ àwọn ni wọ́n
أبقاكم الله. Ilẹ̀ ọ̀dágún.
Ìkàlẹ̀ ọmọ mi pọ̀ bí. Wọ́n ní bàbá wa mú mọ́tò sọ́kọ́ àwọn abẹ́rẹ́ sí wílẹ̀ ẹ̀kú kan. Wọ́n wílẹ̀ kan. Rasaki máa jẹ́. Tó bá ti sú ọ ní kó o tó yọwọ́ o, ṣùgbọ́n kì í sọ fún mi, má sọ fún mi kó o yó.
Ọ̀gbọ́n Yorùbá ń yé.
Tó bá sú ọ ní kó o yọwọ́, ṣùgbọ́n má sọ pé o yó. Nítorí pé yìí tí wọ́n ń pè yẹ inú ẹ̀ ó mọ̀ fẹ̀ sí ni. Bàbá bẹ̀ sí ń pè wọ́n àlámà á dẹ́mọ̀ asma akudaha.
كلها.
Tálẹ́ sọ àkókò sí tó máa ń jẹ́ kí làákàyè ó ṣiṣẹ́. Ìwọ ní bírèkì ẹjọ́ tì náà.
Ẹ yọ̀ǹda ẹ yọ̀ǹda ẹ̀ fún mi o.
Wà á lámà ádámà asma akudaha. Èyí tó wà nítòsí lọ́nà ọ̀dọ̀ tiwa, òun náà ṣẹ̀ṣẹ̀ máa nídìí ọkàn màlúù sí, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe tọ́ṣẹ̀ máa jẹ́, tọ́ṣẹ̀ tó máa sà, kò ní ìdìmọ́ lọ́dọ̀ wọn ni Ọlọ́run. Máa jẹ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí jẹ́, wọ́n wá pè bàbá ní, nígbà tó tóbi kan wọ́n ní, ó ti sú mi, bàbá ní, àtìmọ̀, àtìwé, àtowó, àtọ̀là, gbogbo ẹ̀ ló ti dé báwọn lẹ́ẹ̀kan náà.
من المؤمنين رجال.
Torí àmì yẹn sọ yẹn ti yín o, ká lè gbà ní o. Bàbá wa aṣọ tí láwàní tí wọ́n náà wéjọ náà, wọ́n kọ́kọ́ fi aṣọ wé àfa yẹn, wọ́n tú, wọ́n wá wé láwàní, wọ́n tú láwàní orí wọn, wọ́n wé lé lórí wọn ní chífì mọ́mọ́ ni ọ́, wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ tú láwàní padà, wọ́n tún wá wé sẹ́yìn padà. Àfàdà sákìtà sọ yìí, kò sẹ́ni tó bá nínú ilé nígbà tó wà ní kíláàsì o. Ó mọ kéwèé mi ẹ̀fẹ̀ bọ̀, kò wá tìjà lé kí tó fi jẹ́ chífì mọ́mọ́ nínú Ṣàngó. Òun fúnra ẹ̀ ló sọ. Bàbá ta ní nílùú ìlú wa rèé o.
Sọ́dàkú.
Tá a mọ̀ yẹn. Sọ́dà kú.
ما عاهدوا الله عليه.
Ìyẹn ń jẹ́rìí pé gbogbo ntọ́lọ́run bá sọ pé òun fẹ́ tó o bá ti ṣe déédéé tí wọn náà bá fẹ́ Ọlọ́run mọ̀dá Ọlọ́run.
صدقوا
Máa dúró àlẹ́.
عليه.
Wàhálà máa ń pọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run lè bá a dẹ́ lóun lọ́nà tó pọ̀ ní o. Wàmí ni hóm.
من قد نابه.
Wọn lọ bẹ nínú àwọn tí à ń wí yìí, irú àwọn bàbá. Bàbá àgbà Fadilatu Sheikh Muhammad Awwal àtọ̀ lórí àìlá bàbá lóṣòdì.
رضي الله تعالى عنه.
Wọ́n ní wọ́n wà nílé ìjọ kan wọ́n fẹ́ sùn. Ọkùnrin kan òun àtìyàwó ẹ̀ wọ́n yanjú ètò ara wọn tán. Àwọn afẹ́ sùn ó wá yá ẹnu rẹ̀ pàdé mọ́.
لا إله إلا الله.
Wọ́n wá gbé lọ sí gbogbo general hospital tó wà lẹ́kọ̀ọ́, ẹnu ọ̀ pàdé. Hospital náà tó wá sọ pé nígbà tá a ti fún lábẹ́rẹ́ tó yẹ kó ti pàdé tí ò pàdé yìí, ẹ wá spiritual level kẹ́ ẹ fi tọ̀. Wọn àwa rí bí kankan spiritualize ẹ̀, wọ́n wá gbé wá sọ́dọ̀ bàbá lóṣòdì.
رضي الله عنه.
Wọ́n wá kanlẹ̀ kọ́ bàbá lóṣòdì nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ náfìlà. Bàbá wa sálámà náfìlà ní kí ló dé? Ẹni àwọn arí tó yanu lẹ̀ pàdìkà pé ọkùnrin ó ti látọ̀ ọ̀sán alẹ́ àná aago 9 lẹ́nu ẹ̀ ti lálẹ́ kò pàdé àti gbàgbọ́ abẹ́rẹ́ fún bàbá ní kò lè tó bá òun. Kí lórúkọ rẹ̀? Wọ́n ní Abdullahi. Mùsùlùmí tún ní ọ́, alihamudulilayi. Súnmọ́ yìí, wọ́n àka yasi, wọ́n àka sáwákà, wọ́n àka kankan, wọ́n kà ní kó súnmọ́ yìí. Wọ́n kàn ti Allah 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 mẹ́ta, wọ́n dẹ̀ gba lẹ́nu ẹnu dẹ̀ parí lẹ́ẹ̀kan náà.
صدقوا ما عاهدوا الله عليه.
Bàbá Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim.
Niyas رضي الله عنه.
Sheikh Ibrahim.
Niyas رضي الله عنه.
Ẹ wí dáadáa, ẹ wí dáadáa.
Niyas رضي الله تعالى عنه.
Ah, Gawusu Asminati.
والأمكنة.
Bẹ́ẹ̀ni ẹni tó sọ pé Gawusu Zamani mo tó fún sí. Gawusu Zamani ni ṣùgbọ́n yẹn wà ní tóbi sí. Gawusu Asminati wal Amkinati Alhaji Sheikh Ibrahim.
رضي الله عنه.
Àfa gbogbo àfa. Àfa àti Káírò gbà pé àfa wa ló jẹ́. Alhaji Ibrahim. Ó máa kéwú. Ó pọ̀ jù. Eléyìí tó wà nítòsí ọmọ bíbí Sheikh Ibrahim. Bàbá adápẹ̀ ní Sheikh Abdulhamid Asẹ̀dá, wọ́n fẹ́ wọn sí Ìbàdàn. Ìyá ọmọ Sheikh Ibrahim yẹn ó wá lóyún fún bàbá Abdulhamid Asẹ̀dá fún 7 months.
Ó wá lálàkàlà tó le, inú wa bẹ̀rẹ̀ sí inú ọ̀bẹ̀rẹ̀ àṣẹ kejì náà ní primasọ ló bá gbé wọn bá ṣàdọ̀ síkìtì, ó ṣàbímọ ní primasọ, ọmọ yẹn wá kú. Ọmọ ṣé ọmọ ṣé Ibrahim ni o, ṣé Ibrahim ni ó bí ẹni tá à ń pè ní Ummul Khair, wọn ló kọ ìyá náà. Ó wá bímọ ní primasọ, ọmọ yẹn wá kú. Bàbá Abdulhamid Àṣẹ̀dá wá gbé ọmọ náà, wọ́n wá sin ọmọ nì, wọ́n wá gbélẹ̀, wọ́n wá sin pétọ̀ Ọlọ́run mú wá bẹ́ẹ̀. Nígbà tó di alẹ́ ẹjọ́ tí wọ́n bímọ tí wọ́n sin náà, ìyá ìlàlà lórí bàbá ṣé Ibrahim. Ṣé Ibrahim ò tí kú gbà wò wọ́n ní umu aina hamla jọ oyún inú ẹ̀kọ́, ó lóun ti bí ní promotion kódà wọ́n ti sin ṣé Ibrahim lójú oorun. Wọ́n ní mú mi débi tẹ́ ẹ̀sìn ọmọ náà sí. Nígbà tí wọ́n débẹ̀, ṣé Ibrahim ṣe bí ni wọ́n ní ṣé Ibrahim, ìyá náà wá ní ṣé Ibrahim wá fún wọn tẹ̀síwá kókó ọmọ dání. Wọ́n wá fọwọ́ gbẹ́ ilẹ̀, wọ́n dẹ̀ gbé ọmọ yẹn jáde, wọ́n wá gbé síbi inú ẹ̀. Wọ́n ní umu díjú. Ìgbà tó díjú, wọ́n ní Ọlọ́run ti dá ọmọ náà padà sínú ọmọ tí ó lọ ayé ni wọ́n bọ̀ pa ni. Mo wá ní kọ́lọ́run bá ń dá padà fún wọn. Wọ́n wá gbé sínú ìyá náà, wọ́n ní ṣùgbọ́n sọ fọ́kọ rẹ̀ kó má súnmọ́ ọmọ, oṣù 2 àtọjọ́ 11 ló kù tí wàá fi bímọ. Tẹ́ ẹ bá wá bímọ ọkùnrin ni ẹ sọ ní Muhammadu Basiru.
Ìbàdàn ló ti ṣẹlẹ̀.
Ìbàdàn ló ti ṣẹlẹ̀, kì í ṣe ìyá yẹn kàn tó jí níjọ́ kejì, ó kàn tó bá oyún náà padà ní. Má àdúlọ àlè.
فمنهم من قد نابه.
Àwọn tá à ń pè náà bàbá wa yìí, wọ́n ṣe wàhálà lọ́dọ̀ Ọlọ́run o.
من قد نابه.
Wọ́n dààmú lọ́lọ́run fi fún wa láṣẹ ẹ bẹ́ẹ̀.
من قد نابه.
Bàbá Mọ̀lánà Ṣéwù Jamiu Búlálà.
رضي الله تعالى عنه.
Ẹ pé Búlálà.
بولالا.
Ahamu sakaku.
الله يسر.
Ah, Allahu Akbar.
الله أكبر.
Bàbá wọ́n ní bàbá Ṣéwù Búlálà, wọ́n ní ọjà Ọ̀fà ni wọ́n ti pàdé obìnrin kan tó ń bọ̀ láti ẹ̀rín ilé. Wọ́n wá rí i tó ń bọ̀ wá. Bàbá Ṣéwù Búlálà wá súnmọ́ obìnrin náà, wọ́n wá fọwọ́ mú un ní igbá àyà, wọ́n wá fọwọ́ mú un nígbà àyà méjèèjì. Wọ́n yẹ fọwọ́ mú un nígbà àyà, obìnrin yẹn wá pariwo pé ha, wèrè fọwọ́ kan òun láyà. Bàbá Ṣéwù Búlálà ó wá ń sá bó ti fẹ́ máa lọ, fanadat abilisanil hadrati, wọ́n wá pè pẹ̀lú ahọ́n àtọ̀hún wọ́n ní wọ́n padà, ìwọ ló ń jẹ́ Kúdírátù ọmọ sáyé. Wọ́n bá rẹ̀, ah, mo fọ́ ọkàn lọ́yọ̀ ń bínú èmi. Wọ́n ní ọmọ mẹ́rin ló ti bí rí tí wọ́n sì ti kú. Ó ní bẹ́ẹ̀ ni, ṣe bíbi tó ti mọ̀ bí tó ti lọ jà sí jẹ́ tó ti tún rọ́mọ oyún mi ni. Ó ní bẹ́ẹ̀ ni. Bàbá ní ọ̀ ṣe á mọ̀ pé báwo ọ̀ ṣe bèrè bó mo sì mọ̀ ṣe bí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá rẹ̀ tó gbé tó ń pè ní Kẹ́mi, torúkọ rẹ̀ jẹ́ Ràhímọ́, òun ni ó ti fi nǹkan sínú àyà rẹ̀ nígbà tó ti jẹun lọ́dọ̀ rẹ̀ nígbà kékeré. Òun ló ti sọ pé ó ti mọ̀ pé lára ọmọ lọ́ọ̀tì là kò wá fẹ́ jẹ́ kó o bímọ sáyédè lé kó o lè là. Tọ́ ọmọ bá ti mọ̀yàn láyà rẹ̀, òun ni wọ́n máa ń kú. Àtijẹ́ tó ń jẹ́ káàkiri, wọ́n kàn mú ọ ṣeré ni. Nígbà tí mo rí pé wàhálà rẹ̀ pọ̀, òun ni mo ní wá dúró dè ọ́ kí ní òun ni mo bọ́ ọ tẹ̀ kó nu ọyàn ara rẹ̀.
ومنهم من قد نابه.
Ìyá ẹ wá wulẹ̀ sí o, wá wulẹ̀ gbé e jáde tán, ẹ tẹ̀ ẹ́ jáde.
ومنهم من ينتظر.
Wá mọ́.
بدلوا تبديلا.
Bàbá ní kí ní òun ni mo bọ́ ọ fà, òun ni mo ní bọ́ ọ tẹ̀ kú o kó mọ̀ tó wáyé mọ́, nítorí tó o bá ti bí eléyìí, tó o bá bí tíyẹ bá ti kú, kò sọmọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run fún wọn mọ́.
بدلوا تبديلا.
Àwọn bàbá tí aláàfẹ́ jọ nù mí nàlẹ́ mọ́ mí nìyẹn.
رجال صدقوا ما عاهدوا الله عليه.
Ntí Ọlọ́run promise wọn, ó mú un ṣe nígbà táwọn náà mú tọ́lọ́run ṣe ni o. Gbogbo ń tà ń sọ yìí tó fi rọrùn fún wọn, gbogbo ń tọ́lọ́run pa wọn láṣẹ ni wọ́n ṣe. Ìrun wọn ó ń pé, wọ́n ń pè ìrun àáfàá ní àwa la mọ̀ Ọlọ́run, kò sẹ́ni tó mọ Ọlọ́run tí ò ní kí. Ibi tí alálàáfàá tó kù sí nísìnyí. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwa tá a mọ̀ra wa ní alu tasawuf, àwa Tìjàníyà ní Kọ̀díríyà ni, ẹ má rìn Ọlọ́run fi mọ́ tayọ ẹ kò sí kò sásàlátù tó gbé tọ́ọ̀fin ní sin lọ́run lásìkò tó ní kò sí o.
Mi ní nǹkan tó gbérun.
Tọ́ọ̀lọ́run bá wú ọ̀ràn, ó fẹ́ fìyà jẹ lórí ọmọ ni o.
Àfa alákìíkọ̀ tí ò kírun mọ́.
Gbogbo ẹni tó bá lọ sàkíkà tó bá fi kírun mọ́, Ọlọ́run mọ̀ mọ́ pákéjì ẹ torí kò lè bá sunkún lọ́jọ́ iwájú.
Ní tẹ̀sí yà ń bẹ́ńlẹ̀ fún.
Gbogbo ń tẹ̀ ní lónìí yìí, iṣẹ́ wàhálà náà bàbá alákùnrin yìí, ṣùgbọ́n kí bàbá àlefa tí kádàrà wọn ò dá sí àná nù. Ẹ wí dáadáa.
Alhamdulillah.
Allahu Akbar.
Kì í ṣe pé ìrànlọ́wọ́ méjì àlefa àti ilé òtò, kì í ṣe pé bí akátólé àbí ká máa kí ẹnìkan ni, àní ṣe bí àná ṣe nílé ní ṣe.
Ọ̀tọ̀ ni àwọn làlífọ̀ wa.
Tọ́ba sọ pé àwọn náà fi jẹ àlefa bàbá ń já sí pé kò kájú ẹ̀ nù. Àwọn náà fi jẹ àlefa bàbá wa, á jẹ́ pé inú wọn ò dùn sínú, ṣùgbọ́n àwọn àlefa wa nù ẹni tó gbé tó kájú ẹ̀ nù.
Ọlọ́jà rí pé.
Awọ̀lú èyí tí débi kan ní ẹja kọ́kọ́rọ́ kálífà fún ní tó yẹ náà nù kéèyàn lè rí ìlú wọ̀. Iṣẹ́ àná rèé o, àwọn tí wọ́n tẹ̀lé ń tọ́lọ̀ ń wí, Ọlọ́run náà tẹ̀lé wọn padà. Níjọ́ tí wọ́n ń pọ̀ Ọlọ́run kò sẹ́ni tó mọ̀gbà, ṣùgbọ́n nígbà tọ́lọ́run pè wọ́n padà, gbogbo ayé ló gbọ́ yìí o. Gbogbo ayé lórí bọ́lọ́run ṣe pè wọ́n padà. Èyí tó a tó ń fojú rírì, àìmọye oore míì ló tún wà lábẹ́lẹ̀ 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 káàkiri nínú oore tọ́lọ́run ṣe fún bàbá. Tó bá gbà báyìí fún bàbá alákòóní yìí, kò sẹ́ni tọ́lọ́run lè dá lóhùn o.
Akumulọ.
Kò sẹ́ni tọ́lọ́run lè dá lóhùn o.
Náà.
Gbogbo ẹni tó bá wọra rẹ̀ níran bí ẹni pé ayé òun ti parẹ́, ayé òun ti bàjẹ́, kò ní í dáa fóun mọ́, má rò bá òun mọ́. Wọ́n bàbá tá à ń sọ yìí náà, wọ́n ti wà rí bí ẹni tí ò ní jámọ́ nǹkan kan. Ìgbẹ́ lọ́run ló pọ̀ lọ́lọ́run fi yí padà síbi tán fẹ́.
Àmì ìyá ṣàdúrà ká máa rò kó.
Ọlọ́mọṣẹ́ wọlé karama nàbì.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́wọ́lá bíbí anabi Muhammadu.
Sallallahu.